أشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير هدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run ọba, àtọ̀rọ̀ ìké àti ìgbè fún aláìwá Muhammad sallallahu alaihi wa sallam. Ìkí Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábù sí Ọlọ́run, àwọn ará ló ń sọ Ọlọ́run ọba, kí wọ́n bá wọn ní kálukú wa lọ́kùnrin àti ní obìnrin, la ilaha illallah. Àní tẹ̀síwájú lórí tí a ti àgbéyẹ̀wò òun náà ni al-aqidatu al-wasitiyya, tó jẹ́ kan nínú àwọn tí a ti Sheikh Islam Ahmad ibn Taymiyyah rahimahullah tí ó kọ. Àníbi tí a ti gbé dáńdúró òun náà nígbà tí a bá sọ pé ashhadu an la ilaha illallah. Aṣàlàyé fún ara wípé gbólóhùn ashhadu, bí ẹ bá ní ashhadu, ìtumọ̀ ní wípé òun jẹ́rìí, òun túrálẹ̀ fún ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, bẹ́ẹ̀ ni òun sì jẹ́rìí pé la ma'buda bihaqqin illa Allah, kò sẹ́nìkan tí jọ́sìn tọ́ sí lódodo àfi ọlọ́ọ̀bá Allah. Tọ́bá ní ṣahida, ṣahida nínú èdè Lárúbáwá, nínú ìtumọ̀ òun náà ni kí wọ́n fún yàn nírò wípé nǹkan báyìí ó ṣẹlẹ̀, ẹni tí ò sí ń bẹ̀ abẹ́ni tí ò rí, kí wọ́n fún nírò nípa tó ṣẹlẹ̀ àbí kí wọ́n fún nírò nípa tí wọ́n rí. Eléyìí ni ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala tó ti bára wa pẹ̀lú náà Al-Qur'an Karim. Ọlọ́ọ̀bá ní faman shahida minkumu ash-shahra, ọlọ́ọ̀lẹ́nikẹ́ni nínú yín ṣẹ́hìdá tó máa fún ní ìró nípa yíyọ oṣù tuntun tó jẹ́ oṣù Ramadan, fàríyàtù, ẹni ìgbọ́rọ̀ gbà. Ṣùgbọ́n ṣẹ́hìdá á ní túmọ̀ akbaro kan fún yàn níró. Bákan náà gbólóhùn yìí a máa ní ìtumọ̀ i'tarafa, òní kí á juwọ́lẹ̀, òní kí á juwọ́lẹ̀ fún ẹnìkan, àbí ká juwọ́lẹ̀ fún ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Nítorí wọn bá fi ròyìn ẹ̀, ká juwọ́lẹ̀ pẹ̀lú ẹ̀, pàápàá jùlọ ká juwọ́lẹ̀ pé kò sẹ́ni tá a gbọ́dọ̀ sìn àbẹ́ni tá a gbọ́dọ̀ gbogbo fún, tá a gbọ́dọ̀ fún ní ẹ̀yìn, tá a sì gbọ́dọ̀ mọ́ tọrọ fọlọ́dọ̀ àbẹ́ni tá a mọ̀ sìn tó ju ọlọ́ọ̀bá ọba Allah lọ. Sàfà wa ní wa ashhadu an la ilaha illallah, ó ní òun jẹ́rìí pé kò sẹ́ni tí ìjọsìn tó fi lòdò àti ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. La ilaha illallah òun ni a ń pè ní kalimatu shahada, dàrí wọn pè ní kalimatu al-musharrafa. Òun ni gbólóhùn ìjẹ́rìí tí mú yàn wọnú ẹ̀sìn, gbólóhùn ìgbé iyì fún Ọlọ́run, òun náà ni tọ́pẹ́ ní kalimatu shahada. Gbólóhùn kan ní èyí lè di mùsùlùmí àti látara gbólóhùn yìí. Gbọ́dọ̀ dá sí pé ọ̀nà méjì ni àwọn kan kò ní jẹ́ ọ̀rọ̀ rẹ̀ fún wa ká pé gbólóhùn ká tó di mùsùlùmí. Bíbí tí wọ́n ń wá síbẹ̀ ó ti sọ wá di mùsùlùmí. Àwọn kan wà tó bá sí pé ní ọba yìí ti pé gbólóhùn yìí wọn ò tí di mùsùlùmí. Oní gbogbo mùsùlùmí tó ti jáde kúrò ní ẹ̀sìn Islam tó wá fẹ́ wá padà, bí àwọn kan rí àwọn Kírísítẹ́nì ni, àbáwọn tó ṣe Kírísítẹ́nì ni, àti gbogbo ẹnikẹ́ni tí ó wá sí pé àwọn ẹni yìí wọn ò kí ń wọn ò sí mẹ́sì Islam, wọ́n ti jáde lọ.
Turkọ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala ìdókòwò wa láti rọ̀ tuntun fún Muhammad sallallahu alaihi wa sallam wípé kullu mawludin, Ọlọ́run ní gbogbo mawlud, òun lẹni tí wọ́n bí sáyé, yulad ala al-fitra, wọ́n á bí gẹ́gẹ́ bí mùsùlùmí. Ìmọ̀ àbáwáwò yuhawidani, àwọn òbí rẹ̀ tí àwọn ti sákúrò mẹ́sì Islam tí wọ́n jẹ́ Yahudi, wọ́n wá lè fi ìlànà Yahudi tí wọ́n fi tọ́. Àwọn ìmọ̀jìsáni, àbá tí wọ́n jẹ́ mọ̀júsí, àwọn tí wọ́n ń bọ iná, wọ́n lè fi ìlànà mọ̀júsí tí wọ́n fi tọ́. Bákan náà àwọn ìmọ̀síọ́rọ́ ni, àbáwọn tí wọ́n jẹ́ tọriyó, wọ́n lè fi ìlànà tọriyó tí wọ́n fi tọ́. Ṣùgbọ́n nípìnlẹ̀ ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó gbé wa kalẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí ni. Túrọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá ti lọ bẹ́ẹ̀ tó fẹ́ padà fún ẹ̀sìn Ìsìlámù, àwọn eléyìí wọ́n á pe ṣahada, wọ́n á pe gbólóhùn jẹ́rìí táwọn sí la ilaha illallah. Ẹ wá rí gbólóhùn yìí, ẹgbẹ́ bá ṣàlàyé fúnra wa pé gbólóhùn yìí wọ́n náà pè ní aṣahada, ìyẹn ni gbólóhùn ìjẹ́rìí nínú ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Sábà ní la ilaha, la nafiyu ni, la ilaha la bayyana nafi aljins aljinsu alilahi, la kò sí, ilaha ẹnikẹ́ni tí ìjọ ti sọ sí lódodo, la nafiya aljins. Sábà ti lè lò èyí tí a fẹ́ takò yìí yóò mọ̀ fún fátíà lọ́dọ̀ àwọn afọ́nikéwù, àwọn afọ́nimọ̀. Sábà ní la ahada fil bayt, kò sẹ́ni kankan nínú ilé. So láàyè lẹ́kùn la nafiya, lam of negation, pé kìíní yóò sí. La ilaha, kò sí, ilaha ẹni tí ìjọsìn tọ́ sí lódodo, illallah àfi Ọlọ́run ọba Allah. Òun nìkan la gbọ́dọ̀ establish ìjọsìn fún láì tẹ́lẹ̀ ní lẹ́yìn Ọlọ́run ọba Allah. Lábẹ́ eléyìí, àárí nínú àwọn ìlànà àwọn kan tí wọ́n pè ní àṣàyíra lẹ́yìn tó gbajúmọ̀ jù láwùjọ wa, wọ́n ní la ilaha illallah. Bẹ́ẹ̀ bá in English and there is no God but Allah, there is no God, small letter G, àti Allah. Wọ́n ní there is no God but Allah. Ẹlẹ́mìí ní kò sí ọba kankan àfi Ọlọ́run, ẹlẹ́mìí ní kò sí olùdarí kankan àfi Ọlọ́run. Gbogbo àwọn ìtumọ̀ báyìí ó bu gbólóhùn yìí, ó bùkún. Ìtumọ̀ tí ó dáa ni ìtumọ̀ àwọn tó ń pè ní àṣàyíra ni. Àwọn náà gbà pé ìtumọ̀ al-ilahu òun náà ni al-mukhtari'u, ẹni tó gbé nǹkan kalẹ̀, àbí al-khaliqu, ẹni tó dá nǹkan. Tó bá dá sí pé ìtumọ̀ ìláhù òun ẹni tó dá nǹkan, arábí pé àwọn lọ́gbọ́n tó nàbí sallallahu alaihi wasallam tánàbí bá wọn jà tó pé ìkèfèrí ni wọ́n. Arábí pé ànábì ṣiṣẹ́ nìyẹn, torí pé àwọn ẹni wọ̀nyí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ wípé Ọlọ́run ọba ló dá gbogbo nǹkan. Tó ti yé, wọ́n gbà wọ́n òun ló dá gbogbo nǹkan tó wọ́n ànábì wọn bá wọn jà fún. Tó bá yá sí pé ìtumọ̀ la ilaha illa khaliqa, kò sẹ́ni tó dá wa àfi Ọlọ́run. Bẹ́ẹ̀ làwọn Lárúbáwá Kùrẹ́ṣí tánábì ìbájà wọ́n gbà pé Ọlọ́run ọba ló dá gbogbo nǹkan. Kí ló wá bí ìjà láàárín wọn? Arásí pé wọ́n nígbàgbọ́ nípa la ilaha illallah, ìkọ́ Ọlọ́run ọba ló dá gbogbo nǹkan nìyẹn. Ṣùgbọ́n ìtumọ̀ yìí ìtumọ̀ tí ò dáa ni, torí wípé ìlàhù àgbọ̀dọ̀ tó sí al-khaliq, ìtaàtú sí òun náà ni al-ma'budu bi haqqin, ẹni tí wọ́n fi tọ́ sí lódodo. Ọlọ́ba ni wọ́n idha sa'altahum, tó bá bèèrè lọ́wọ́ wọn, man khalaqa as-samawati wal ardi, tàlẹ́ tó dá sọ́mà méjèèjì àti ilẹ̀ méjèèjì, ọlọ́ni la yaqulunna Allah, wọ́n á ní ọlọ́wọ́ ọba ló dá. Tó bí tó pọ̀ sí pé dáná bí bá wọn jà fún kìí ṣe ọ̀rọ̀ dídá talódá sẹ́wọ̀n talódá lẹ́kọ̀ọ́, àwọn ẹni wọ̀nyí gbẹ̀gbọ́n ló dá. Ṣùgbọ́n ibi tí wàhálà wà ní wípé wọ́n ń darí ìjọsìn lọ́sọ́dọ̀ nǹkan mí lẹ́yìn Ọlọ́run, yẹn ni tí wọ́n takò nínú la ilaha illallah. So káwá sí pé there is no God except Allah, àbí there is no creator except Allah, there is no provider except Allah, ìtumọ̀ tí ò dáa ni. So there is no one worthy of worship Except Allah. Kò sẹ́ni kankan tí ìjọsìn tọ́sí lódodo àfẹ́lọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Eléyìí ìtumọ̀ la ilaha illallah. Ẹ wá rí ẹgbẹ́ ìṣàlàyé gbólóhùn yìí, awwal wajibi ala kulli al-mukallaf, ala kulli al-mukallaf. Nítorí òun ní nǹkan ọ̀rọ̀ èèyàn àkọ́kọ́ tọ́lọ́wọ́ bá tó láwọn gbogbo ẹnikẹ́ni tó bá ti lè jẹ́ mukallaf tẹ́sí fi wà lọ́rùn ẹ̀, Ọlọ́run làbọ̀ lọ́rùn. Eléyìí jẹ́ àkọ́kọ́. Tabalọ̀ olùsíra ìkànnì àwọn afọ àwọn anílànà màlìkíyà, wọ́n pe tíra yìí al-Akhdari, mọ́sán al-Akhdari. Ẹ̀rí onáà ni awwal wajibin ala kulli mukallafin, nǹkan àkọ́kọ́ tó jẹ́ ọ̀rọ̀ yẹn ní gbogbo ẹni tọ́lọ́ bá ti lẹ̀ sí bọ̀ lọ́rùn, onáà kí ni? Ma'rifatu rabbi, mímọ̀ ọlọ́wọ́ bá rẹ̀. Eléyìí tó ń kó alùpàtà wà ní kiri nínú tíra aláàrí, ká mọ Ọlọ́run òun ní àkọ́kọ́ ẹni, ká mọ Ọlọ́run, ká mọ ìwọ Ọlọ́run fọlọ́run àtàwọn nǹkan míì tó rọ̀ mọ́ eléyìí. Tábàtì wò ó, alábìwá Muhammad sallallahu alaihi wasallam gbà tí ó rán Mu'adh bin Jabal lọ sí ìlú Yemen. Ìlú Yemen, ìlú yìí jẹ́ ìlú kan tó dá sí pé níjọ́un àwọn ẹlẹ́sìn mẹ́ta náà bẹ́ẹ̀, àwọn Yahudi, àwọn Nasara, ẹ̀rí àtàwọn ọ̀kan tá a lè lẹ̀ mọ́ àwọn Yahudi tó ń pè ní sọ́bíà, ẹ̀rí sọ́bíà, àwọn tí ìrandíra àwọn tí ọba Bilikisu, torí Bilikisu arábìnrin yìí, ìlú Yemen ló ti dògbà jésì. Tí wọ́n máa ń sìn nígbà náà, òun náà ni kí wọ́n sí oòrùn àbí kí wọ́n sí iná. So àwọn àṣẹ́kùbọ̀ ṣe ń bẹ́lẹ̀ bákan náà àti àwọn ẹlẹ́bọ, àwọn olóṣàdúrà, àwọn tá à ń sọ yìí. So àwọn afáàmì wọn lẹ sọ́bíà, wọ́n sún wọn mọ́ lára àwọn Yẹ̀wúdí, torí ìlànà àwọn Yẹ̀wúdí àti ìlànà wọn ó súnmọ́ra wọn dáadáa. Sọ́dọ̀bọ̀ àwọn Muhammad sallallahu alaihi wa sallam pé wọ́n Mu'adh, innaka tati qawman ala al-kitab, bó ṣe ń lọ yìí o, ó bá àwọn al-kitab pàdé. Onífàtàkùn awwal ma tad'uhum ilayhi la ilaha illallah. Jẹ́ kí nǹkan àkọ́kọ́ tó pè wọ́n sí òun náà ni la ilaha illallah. Mẹ́gbàá mi, an yuwahhidu Allaha, tí wọ́n ṣe ọlọ́wọ́ ọba lọ́kan ṣoṣo. So lẹ́yìn jẹ́ àdáwà àkọ́kọ́ tábàbí sallallahu alaihi wasallam tó fi rán Mu'adh bin Jabal. Eléyìí sì ní dáwà àkọ́kọ́ fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Eléyìí sì ní dáwà àkọ́kọ́ fún gbogbo ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé ìlànà àwọn ànábì Ọlọ́run. Eléyìí sì ní dáwà àkọ́kọ́ tá a máa kọ́ ṣe fún ẹnikẹ́ni tí ó bá ti ní ẹ̀sìn ní gọ́sùnẹ̀tì Islam. Torí pé bí yẹn bá gbé dáwà yìí kalẹ̀, tó bá jókòó, gbogbo àwọn nǹkan yòókù yóò ra ìjókòó. Ṣùgbọ́n tá a bá gbé kalẹ̀ tí ò bá ìdí ìjókòó, àwọn nǹkan yòókù ò ní ra ìjókòó. Ẹ̀rí eléyìí wá ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníjọ níjọ ni wọ́n sá fún lásìkò tí a wà yìí. Wọ́n ní rárá o, òun ni àpọ̀rọ̀ àkídà, wọn ní wọn ara àkídà lẹ̀. Wọ́n máa sọ yìí pé al-aqidatu tufarriquna, al-aqidatu tufarriquna, àkídà, ẹ̀kọ́ gbàgbọ́ yóò máa fún wa yẹlẹyẹlẹ. Wal fiqhu yujammi'una, bẹ́ẹ̀ sì ní fíkú ńkọ́ yóò máa kó wa papọ̀. Òtọ́ sì ní lọ́wọ́ pé Allahu akbar, ẹlẹ́gbẹ̀ẹ́ yóò wà, Amadi yóò wà, Kùrẹ́sì yóò wà, Húdà ó wà, Dọ̀làlù ó wà, kékeré ó wà, ó gbó wa láwà. Bó tí wọ́n ṣe bá fún ẹlòmíì yóò ní pupa, ẹlòmíì yóò léńdè, ẹlòmíì yóò ní gbẹ́rẹ́, ẹlòmíì lè gbé tẹ̀sí inú àpò, ẹlòmíì sì ní dọ́ọ̀nù ló gbé dára pé tó bá ti kírun tán tó lọ sí iṣẹ́ tó tóun. So fíkìú yóò kó àpapọ̀, a nílè rí ara wa bá wí, a nílè rí yọ ìpín ojú wa káfíń ara wa ká ìpín wà lórí ẹgbẹ́ yọ. Torí ẹni tá a bá yọ Yorùbá ní ẹni tá a bá là lójú, ẹni tó bá là lójú ní ọkọ̀ yìí ni ẹni bá la ojú afọ́jú òun ní ọkọ̀ mọ́ lójú. Àyẹ̀kọ́ ẹ̀làgbọ́n ẹ̀ẹ́dẹ́ yóò máa mọ́ ilé bí nígbà tó là lójú. So tí a bá yọ àwọn àléébù tí ń bẹ lára wa, ẹ̀rí a lè gbádùn ara wa, Islam ò lè jókòó. Àwọn àsìkò íńtánẹ́ẹ̀tì náà tó fi yẹn gan. Ṣùgbọ́n tá a bá gbé ọ̀rọ̀ tàwhídì kalẹ̀, ọ̀rọ̀ gbàgbọ́ kalẹ̀ gẹ́gẹ́ bí ìlànà àwọn ànábì Ọlọ́run, oníkálukú mọ̀lú tó kù sí, bẹ́ẹ̀ ni oníkálukú ó ti mọ̀ yìí pé á òun àti àwọn tí èsì mẹ́sì Islam gan bákan náà gan ni wọ́n. Ẹlòmíì Níbi tí inú àwọn Christian tó bí dé, kò sí tí ó lè ṣe. Bọ̀dà sẹ́ńtà ẹni yìí òun lẹ́rìí tó wọn kò ṣe wù ọlá ṣéwù tọ̀lọ̀tòrò, ọlá ṣéwù tọ̀lọ̀mọ́nkì, ṣé wọ́n ti já ní ṣéwù bàmí. À ìwọ tó ń pe ṣéwù àtẹ tó ń pe ànábì Ọlọ́run, òun ló dáná ẹ̀ méjèèjì gbọ́dọ̀ dáná pé ẹ̀ méjèèjì kúfúrú náà lẹ kó sí. Ṣùgbọ́n lẹ́yìn tí súnmọ́ tó pé nínú àkáyìn eléyìí pé tó súnmọ́ náà tó fi ìwọ ń pe tó súnmọ́ ẹni tó súnmọ́ náà, so kò ní rẹ̀ ní gẹ́gẹ́ bí, kò ní rẹ̀ gẹ́gẹ́ bí kèfèrí, á rẹ̀ gẹ́gẹ́ bí kèfèrí. Sọ̀rọ̀ àkídà yóò fọ, yóò tún àwùjọ wa ṣe. Yes, ayọ̀ yèèpẹ̀ kúrò nínú gàrí, yèèpẹ̀ ayọ̀ kúrò nínú gàrí. Eléyìí ni lára àǹfààní tí ọ̀rọ̀ àkídà tí ó ṣe wẹ́ pé ibikíbi táwa ti fẹ́ gbọ́ wà sí wọn dá àwọn àti tiwa wíwé sọ̀rọ̀ àkídà ń bẹ́ o, mọ́ wulẹ̀ jókòó ń bẹ́ àbílẹ̀kẹ́ wa o, mọ́ mọ́rọ̀ àkídà wa, mọ́ mọ́rọ̀ gbọ̀gbọ́ wa, mọ́ wulẹ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ́ tó fi yé, torí pé ibẹ̀ wọ́n fẹ́ fún wa ní ìwọ ni tí wọ́n lè fún wa, àwọn àgbà lè rí fúnra wa, a lè rí fúnra wa. Ọ̀rọ̀ ọ̀run bí ṣe àbẹ̀rẹ̀ sí ní kírun lókù ẹ̀ ní rí yàtọ̀, Ahmadiyya ń kírun ẹ̀ ní rí yàtọ̀, babaláwo gan náà ń kírun ẹ̀ ní rí yàtọ̀. Ṣùgbọ́n ní tí ó yàtọ̀ òun ni nítorí kálukú wa tá a di sọ́kàn, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Eléyìí àti bùkátà sí ọ̀rọ̀ ìgbàgbọ́. Ẹ wá rí kalimatu shahada, kalimatu shahada yìí ó ní arkan, ó ní orígun, bẹ́ẹ̀ ló ní shurut, bẹ́ẹ̀ ló ní nàwákìdù. Torí pé ọ̀rọ̀ ìgbàgbọ́ ni orígun nítorí ní rúkùnú, òun ní nǹkan kan gbòógì tí ò bá ti sí nínú ìjọsìn, ìjọsìn yóò lálàáfíà. Èyí là ń pè ní rúkùnú. Ẹ̀rí kalimatu shahada ó ní rúkùnú méjì. Rúkùnú àkọ́kọ́ òun náà ní anáfíù. Anáfíù òun ní kátàkò lódìdí. Ẹlẹ́ẹ̀kejì ẹni al-isbat, òun ní káfírinlẹ̀ lódìdí. Tabani la ilaha, la ilaha náfíù ni, kò sẹ́ni títẹ̀ fi tọ́ sí lódodo. Eléyìí náà kò ní náfíù, àtakò tó kò sí illallah. Eléyìí ní al-isbat, àyàfi Ọlọ́run ọba Allah. Bí yẹn bá sọ pé la ilaha nìkan tó bá dákẹ́, ẹni yẹn kì í ṣe mùsùlùmí. Tó bá nígbàgbọ́ nípa la ilaha kì í ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ni, irú ẹ̀bẹ́ ẹ̀kọ́ ọlọ́run àwọn mùsùlùmí o. Àbẹ́nìkan sọ wípé illallah, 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 kò sọ la ilaha, òun náà kì í ṣe mùsùlùmí. Àbẹ́nìkan ṣe wà fún wa ní tó fi lọ́lẹ̀ fún wa, òun náà ni la ilaha, la ilaha. Ó ń takò ẹbọ, ló ń takò Ṣàngó, ló ń takò Ọya, ló ń takò gbogbo àwọn ẹbọ ló ń takò, ṣùgbọ́n kò wá sí ìfẹ́ rí lẹ̀ tó di nígbà tí ẹyẹ bá wà tó ní ẹ̀kan tí ò ní kejì ni. Ẹ̀dá kan ọmọ ẹ̀ ó ń di sọ gbà tí ẹyẹ bá wà tó ní ìyẹ́ kan tí ò ní méjì ni. Ṣé tó bá ń takò la ilaha tó ní kò sí ní ta gbọ́dọ̀ jọ́sìn fún, ó ń takò ẹbọ, ó ń takò òṣà, irú ọbẹ̀ ìnáwó pé ní al-mulhidun. Mulhidun àwọn ni wọ́n kò sí náà pé wọ́n kí ló ń sin náà, Ọlọ́run ló sí, níbo ló wà? Ọlọ́run tí ò sí ni wọ́n ń sìn, máa wọ́n ti àsìkò rẹ̀. Irú ọbẹ̀ ọwọ́ ọkùnrin àwọn ọjọ́ ńlọ́kan wọn lọ bá al-imam Abu Hanifa rahimahullah. Wọ́n ní wà Abu Hanifa òun sọ pé Ọlọ́run kan wà tá gbọ́dọ̀ mọ̀ ọjọ́ sùn fún lọ́dọ̀ táwọn òkú sọ́lọ̀ kékeré fi yẹn. Wọ́n pín orígun kan nínú àwọn orígun ìgbàgbọ́, òun náà ní kíni? Annafi la ilaha. Ṣùgbọ́n eléyìí oṣù wọn láǹfààní torí pé wọn ò fi ìsìbáàtù sí. Mùsùlùmí sì nìyí, á ṣe annafiyu àti al-isbat. Bá a bá ṣe nafiyu tá a ṣe isbat, a kò pé. Bá a ṣe isbat tá a ṣe nafiyu, òun náà pé. Méjèèjì gbọ́dọ̀ máa lọ papọ̀. At every point in time ó gbọ́dọ̀ máa papọ̀. Kọ́wá ní wọ̀gbọ́ àdìfá ìwọ́n sọ wípé ọlọ́wọ́n bá wà, ó sì ń tako ní àwọn ọlọ́wọ́n ò bá dà wọn. Ok, báwo ló ṣe dá ọlọ́wọ́n bá wà? Tó dáwọn gbà pé ilé ayé tá a rí ó wá by chance ni, ó kàn ilé ayé ló dá rẹ̀, sọ́mọ dá rẹ̀, àwọn kìíní kan wá ẹ̀kọ́ kọ́ wa nílé ìwé ẹ̀rí evolution, theory of revolution. Wọ́n lọ́wọ́ pé ilé ayé ó kàn wá kí ni Big Bang theory, ó kàn wá ní pé ó kàn wá ní. Àbá àdìfá wa ọ̀ pé tí máa ní fi máa kó Àyà wá fáwọn eléyìí àti àdíìsì. Táwọn eléyìí tí ò gbà pé Ọlọ́run ọba ń bẹ, tó gbà pé ilé ayé yìí kàn wá bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe wá gba àyà gbọ́, wọ́n gba àdíìsì gbọ́. Òkè èmi náà lò lákàá pẹ̀lú yín. Wọ́n á ní ẹgbọ́ ìfẹ́ bí nílùú nìkan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńjọ́ kan. Ó ní ọkọ̀ ojú omi, ó lẹ́rù nínú, ó ní àwọn tó ń wà, ìyẹn ni àwọn tó ń wa ọkọ̀ ojú omi, ó dẹ̀ lẹ́rù, ó dẹ̀ tún láwọn tó ń ṣiṣẹ́ nínú ẹ̀. Pọ̀tọ́kọ̀ ojú omi wá dé àárín ló wá di pé atẹ́gùn wa bẹ̀rẹ̀ sí í fẹ́, bóyá ń fẹ́, gbogbo àwọn ẹ̀dùn wọn bó síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dànù ni, gbogbo ẹ̀rù ń dànù, àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ sómi, ẹni tó wà kan òun náà bẹ́ sómi, ó wá kọ́ ọkọ̀ ojú omi yẹn nìkan. Ó wá ní fún ara ọkọ̀ ojú omi yìí, ó wá ń bọ̀ wá padà, ó wá lọ síbi tí ó yẹ kó lọ wá padà wá. Wọ́n ní ọbẹ̀ dákẹ́dákẹ́dákẹ́. Ọba àdìbà òpùrọ̀ ni ẹ. Báwo ló kọjú omi oṣù wá wà tó dá sí pé kú rẹ̀ ní mọ̀ wá rẹ̀? No. Ó gbọ́dọ̀ lẹ́yìn tó mọ̀ wá. Wọ́n ní ẹ́ẹ̀ orí yín dàrú ni. Torí yóò bá dàrú ni. Ọkọ̀ ojú omi àti sẹ́mà àti ilé ayé àtòkè olótóbi jù. Wọ́n ní sẹ́mà ni. Nà. Ẹ̀yìn gbà pé sẹ́mà yóò lẹ́ni tó dáa. Ó wá fún rẹ̀ ni. Ṣùgbọ́n ìta kọ́ ọkọ̀ ojú omi. Orí yín dàrú. Ẹ wọ́n làákàyè, ọmọ ìbá wọn ní làákàyè ni lọ́sọ̀fà láyọ̀ fún wọn ní làákàyè, àgùntàn gbọ́ jù wọn lọ. So nínú wọn ọgbẹ́sì Islam, àwọn yóò sì yarí pé ẹ̀rí kò sí ẹ̀rí kò sí bẹ́ẹ̀, ọmọ ọmọ ata kì í jọra wọn. So ní ṣókí, a gbọ́dọ̀ fi ká ṣe nẹ́fíù ká má ṣe ìgbà. So àwọn kan, àwọn mùsùlùmí wọn á ní kò sọ́nà, wọn ní báyẹn jẹ́sìn fún Jésù, wọn ta kò yẹ. Ṣùgbọ́n náà mùsùlùmí, ara àwọn èèyàn kan wọ́n á máa ṣe ìsìbáàt láì ní ṣe náfíù. Gbogbo ẹni tó bá ń sọ wípé ẹ mọ́ mẹ́nu bá ọ̀rọ̀, ẹ mọ́ pààyàn lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ tawhid. Ẹlẹ́mọ̀ nínú ustaz, mo ti wá sí nìkan rí, wọ́n á pè ní sọ ẹ mọ̀ lo gbólóhùn Christian, ẹ jọ̀ọ́ ẹ mọ̀ lo Christian, ẹ máa lọ àlù kìtàbù ni, torí pé a ní àwọn Christian ní ẹ́sẹ̀tì wa yìí, tó dà wọ́n ní fi pé èmi ní ebi gbẹ̀yìn gbẹ̀yìn. Mo láwọn ta ní àlù kìtàbù yẹn, mo láwọn náà ní Christian, ṣùgbọ́n ká má rò pé a máa ń bára wa ṣe ní à èmi kọ́ láíláí àmì sábà ń dára bí àrùn tó gbọ́. Mo ní wọ́n gan fún ẹ gan, wọ́n gan ló ní problem. Mo yẹ ya lù nìyẹn, ara ẹ̀ wá balẹ̀. So ó fẹ́ gbá rẹ̀ là, ó fẹ́ gbá ẹni rẹ̀ là mọ́, ló bá fún mi lẹ́kùn mọ́ bá wà fún mi lọ. Alhamdulilayi ní sìn ẹni ẹ̀ náà ní sìn wọn gan ara ìmọ̀ ni ẹ̀ ti gbé. Kò sí ìmọ̀ ni ẹ̀rú máa ń bà wọ́n pé ah kó wá rí Christian kó wá ní àwọn eléyìí náà pè ní alùpùpù, ah ẹ̀rú máa ń bà àwọn sì rí wọn, wọ́n á ní kó larí mọ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó wọ iná àpáàdì ni. So ẹ̀rú ọba mùsùlùmí láti lè fẹ́ ṣe náfíyù gan nígbà míì. Orí ẹgbọ́n níbẹ̀ a gbọ́dọ̀ ṣe náfíyù. Àwọn ará rẹ̀ lè ní náà mùsùlùmí wọ́n á máa ṣe isbat, wọ́n ṣe náfíyù. Ẹ Ọlọ́run ọba ló dá wa, òun ló dẹ́lẹ̀ oníkan, wọ́n á fi ìnígbàgbọ́ ní Ọlọ́run wá fi rinlẹ̀. At the same time wọ́n ò ní tako àwọn òòṣà, wọ́n ò ní tako àwọn ẹbọ. Eléyìí wà lọ́dọ̀ àwọn ọmọ yàrá tẹ̀blík dáadáa, wọ́n máa fi rinlẹ̀ ni wọ́n kú wọ́n tako aláwọ̀ bò ìgbéra rẹ̀ bẹ́ẹ̀. Ilé ayé ń bẹ láàrin ìfinilẹ̀ àti ìtakò ni. Kalimatu shahada tá a rí yẹn, Ọlọ́run fi ṣe òṣùwọ̀n fún gbogbo nǹkan nílé ayé yìí, gbogbo nǹkan nílé ayé yìí tí ò bá jẹ́ ń tá finilẹ̀, á jẹ́ ń tá takò nílé ayé yìí, kò sí nǹkan náà. Ẹ̀rí rí á ti pé mo fẹ́ rajà nísìnyí bí àpẹẹrẹ, mo fẹ́ rà ní kí ni yẹn ìtìbáàt àbí kí ni náà fi yẹ mi ìfẹ́ rà, mi ìfẹ́ rà, òun ni kí ni yẹn náà fi yù kẹ́nì bá wá ní kí n ra, ó fẹ́ ṣe ìtìbáàt rẹ̀ ṣe méjèèjì gbọ́dọ̀ wà lọ parí pàtó. So mùsùlùmí dáwà wa kò gbọdọ̀ mọ lórí ìlànà kan ká fi ìmọ̀lọ́ọ̀lọ́kan ṣoṣo ká fi nílẹ̀ láì mọ́ tako àwọn òòṣà rárá. Ọlọ́ni la ikraha fi ddin, ìjẹ nípa òsì níbi ẹ̀sìn. Qad tabayyana ar-rushdu min al-ghayy, ọ̀nà àmà ó ti hàn, ó ti yàn ṣáńgílítì kúrò níbi ọ̀nà ọ̀gbẹ́. Ẹ̀rí ànáfi wal isbat ó ti hàn, kò sí hàn, ó ti hàn. Ẹ̀rí Kúrò níbi ọ̀nà ìgbẹ́. Bákan náà ọlọ́wà ní oníwàmọ̀ yakfur bit-taghut wa yu'min billah, ẹnikẹ́ni tó bá fi lè takò àwọn òòṣà, wa yu'min billah, ó wá fi rinlẹ̀ fọ́lọ́run ìgbàgbọ́, faqad istamsaka bil-urwatil wuthqa, ẹni ilé àti ìlérí ó ti di okùn mú Islam, al-Qur'an, sunna, ó ti di mú, la infisama laha, tí ò lè di láíláí. So agbọ́dọ̀ mọ́ fi méjì nílẹ̀ tòdéètì tó bá ti pé tó bá ti àwọn ẹ̀yà wa tẹ̀blík wọ́n yé gbìyànjú tó gbogbo máàpù náà ilé wà lọ́wọ́ wọn, GPRS wọ́n lò, wọ́n ní gbìyànjú gan, ṣùgbọ́n láìsí méjì tó máa gbé méjèèjì dání ni ànáfì wa ìsbáàt, wọ́n ti ìrìn àjò èrè rọrùn fún wọn. Ṣùgbọ́n tí wọ́n gbé dání ìsbáàt ni wọ́n gbé náfì dání. Ẹ̀rí tó wọ́n gbé náfì dání tí wọ́n ń takò láì fi rinlẹ̀, á rọrùn fún wọn. Tó bá fi rinlẹ̀ tí wọ́n takò, bó ṣe rọrùn fún wọn náà ló ṣe mọ́ rọrùn fún wọn. Ṣùgbọ́n tó bá gbé méjèèjì dání, wọ́n á fìyà jẹ wọn. Èyí lè gbé méjèèjì dání kó mọ́ jẹ ìyà súnmọ́ náà bá rí àrí òṣà àtakò, síbẹ̀síbẹ̀ ìtakò òṣà wá láti lè fi ìjọsìn fọ́lọ́wọ́n bá ní. Tó mùsùlùmí méjèèjì la gbọ́dọ̀ gbé dání, méjèèjì sì ní ó sì gbọ́dọ̀ wà lórí gbáyà àwọn mùsùlùmí. Ẹ̀rí so méjèèjì yìí òun ni arkanu aṣahada, arkanu shahada annafiyu, kátàkò la ilaha, kò sẹ́nikẹ́ni tí jẹ́ ti tọ́ sí àwọn àrídájẹ́ illallah, àfihàn ọba Allah. Eléyìí ní ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn náà májẹ̀mú rẹ̀ ṣùrùt ní wípé kí la ilaha illallah kó tó lè jókòó lórí ọkàn mùsùlùmí, àwọn nǹkan kan bẹ tó gbọ́dọ̀ wà ń kalẹ̀. Tí ò bá ti sí ń kalẹ̀, la ilaha illallah kò lè jókòó lórí ọkàn wa. Eléyìí là ń pè ní ṣùrùt. Tó bí àrkánù ní wípé òkè àti wọ́n gba la ilaha illallah, kí láwọn nǹkan wo ló gbọ́dọ̀ wà nínú tá a gbà? Ṣùrùtù ní pé kí láwọn nǹkan wọn ló gbọ́dọ̀ wà ń kalẹ̀ ká tó gba tá a gbà. Eléyìí là ń pè ní ṣùrùtù. Àwọn àfa àwọn ní méje ni, àwọn míì wọ́n kàkún mẹ́jọ. Nínú ẹ̀ òun náà ní al-ilmu, ìmọ̀. Agbọ́dọ̀ nímọ̀ nítumọ̀ nípa la ilaha illallah. Láti pé gbélé yìí níta gbọ́dọ̀ kọ́ra wa ni ká kọ́, ká kọ́yàwó, ká kọ́ mọ́, ká wá sí wá sí níbi tá a ti mọ̀ nípẹ̀ la ilaha illallah. Tó bá jẹ́ gbẹgbẹ́ ní mùsùlùmí pé kí ni la ilaha illallah, ọlọ́ọ̀bẹ òlórogún, kí ni túmọ̀ ẹ̀? Wọ́n mọ ìpápá àtúmọ̀ rẹ̀. Ẹlẹ́mí òjò ẹ̀sẹ̀ fún ẹ pé ọba bẹ́ẹ̀ náà ò sí. Yẹ́n dẹ̀kọ́ àwọn olóyìnbó wá ní there is no God except Allah. Àwọn mẹ́rin ní síkà táwọn èèyàn tí wọ́n lò lára mọ́tò wọn. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ lò nínú àwọn ọmọ ya jẹ̀wọ́n tẹ̀lé tó ti travel káàkiri gbogbo ilé ayé tó ti fún la ilaha illallah, ayé kò sí kò sọ́lọ́run kan àfọlọ́run. Àwọn ìyẹn bẹ̀rẹ̀ ní ìyẹn láburú méjì. Àkọ́ ni pé tábàlì there is no God except Allah, yẹn ni pé kò sí gọ́ọ̀dù kan tá a máa rí, gọ́ọ̀dù yẹn náà ní Allah. Tó bá gbọ́ yé, there is no God, kò sí gọ́ọ̀dù kankan tó ju Allah lọ. Adájọ́ gbogbo àwọn táwọn èèyàn mú ní gọ́ọ̀dù òun náà ní kí ni? Allah. There is no God Jésù ẹ̀ àti tó dẹ́gbẹ́ ní Allah. Ìtumọ̀ aburú kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tábà ní there is no God except Allah, yẹn ni pé kò sí, there is no God, kò sí Ọlọ́run kankan, kò sí Ọlọ́run kankan àfi Allah nìkan. Ìyẹn náà nìyí nígbà tí yẹn díjú tó wá ní lórí Third Bridge, tó wá ní kò sí mọ́tò ọ̀kan lórí Third Bridge, tó bá lajú yóò rí. Tọ́wá ní kò sí Ọlọ́run kankan àfi Allah, à ń parọ́ ni. Ọlọ́run wà àbẹ́ òfin ni? Mélòó ni wọ́n? Wọ́n pọ̀ tó ló ń kà sílẹ̀ ìgbàlá kíkà ni àbí ti tọ̀rọ̀ àwọn Yíbò ọ̀gbẹ́njẹ ọ̀rọ̀ Haúsá àbí káàkiri. Ọlọ́run pọ̀, ó pọ̀ púpọ̀. Tó ti yé tabari there is no God except Allah, kò sí Ọlọ́run àfi Allah ara Ọlọ́run pọ̀. Ṣàngó lọ́dọ̀ àwọn èèyàn ilẹ̀ Yorùbá Ọlọ́run ni. Ọya Lọ́dọ̀ wọn Ọlọ́run ni, ajé lọ́dọ̀ wọn Ọlọ́run ni. Báwa ṣe ní bẹ́ẹ̀ làwọn ìnáà ní káàkiri. Ọlọ́mọwá náà ní tiwọn ní jọ́un, wọ́n ní Hubal, wọ́n ní Uzza, wọ́n ní Manat, wọ́n ní Lat. Kò wá sí ìrẹ̀kẹ́ nínú ọmọdé ènìyàn tí wọ́n ní ní àwọn tí wọ́n jọ́sìn fún. Káwa ní pé kò sí nígbà tí wọ́n pé à ń takò reality ni wọ́n wà tó ti yé lẹ́sí ká tún ní la ilaha illallah, there is no God except Allah, ká tún bẹ́ẹ̀ àti ìgbédáwà àwọn àmẹ́gbẹ̀ẹ́ náà dókò. So lẹ́sí àwa padà lórí ìtumọ̀ wípé la ilaha illallah, there is no God worthy of worship, kò sí Ọlọ́run kan tíjọsìn tọ́sí lódodo àfi Allah. Ìjàmbá parí. Tó bá ti gbà pé tí wọ́n bá tí Kírísítẹ́nì gbà bẹ́ẹ̀ tó ọ̀nà gbà bẹ́ẹ̀ ẹ ó ti tàn fọlákùnrin ẹ̀kọ́ ní mọ́tò tuntun Jésù mọ́ abájọ́ tuntun dání Allah kódà kó mọ́ pé ẹ̀rí Kírísítẹ́nì ìṣèlú wọn fi jáde mọ́tíláṣí tó fi gbọ́ wá sí tó fi lẹ́kọ̀ọ́ tàwíìd. So wọ́n gẹ́gẹ́ ní kókó. So àkọ́kọ́ rẹ̀ òun náà ní àlẹ́ ìyẹn gbọ́dọ̀ nímọ̀ nípa la ilaha illallah. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní al-yaqin. Al-yaqin, ká ní àmọ̀dájú lórí ẹ̀, àmọ̀dájú ká ní lórí ẹ̀. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ rẹ̀ nìyí, káwọn lámọ̀dájú lórí ẹ̀. Tó bá pé eléyìí bá ń bẹ lọ́dọ̀ àwọn bàbá wa níjọ́ ohun tí wọ́n fún wa lẹ́sìn ni, mùsùlùmí ò ní fẹ́sì Islam sílẹ̀ kó kó sílẹ̀ sí ni. Gbọ́dọ̀ sí ẹ̀rí tó ti bá àwọn àńjẹ́ wọn gbìyànjú wọn bá ìmọ̀ tó wà lọ́dọ̀ wọn náà ni wọ́n fi lu àwọn èèyàn ní mẹ́sìn. Ṣùgbọ́n ilé ìsìn èméjì ó ní ayẹ nínú, ó ní ayẹ nínú. So àlìyẹ̀kín, ká ní àmọ̀dájú lórí ìgbàgbọ́ yìí, eléyìí ni ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta òun náà al-ikhlas, ká yanrantí ìgbàgbọ́ yìí fọ́lọ́wọ́n ọba nìkan, ká torí Ọlọ́run pé la ilaha illallah. Bí a bá pé la ilaha illallah nítorí nǹkan mi, kò sàǹfààní fún ẹ̀rí, kò sí àǹfààní fún tí ẹnì kan pé la ilaha illallah ló bá kú, Ọlọ́run ló máa ní ẹ̀rẹ̀ tó wípé ẹni àjẹ́mẹ̀ ní sòté ó lè sọ tòtí ó lè jẹ́ iná ní sòté torí ó mọ̀ bóyá ikhlas kọ́ ló fi pè é tòtí. Ṣùgbọ́n bá a ti gbọdọ̀ pé ní ẹ̀pẹ́ ni yóò wà jẹ́ náà sòté, bẹ́ẹ̀ la ní pẹ́ ni yóò wọ náà sòté. Àwọn àbẹ̀lẹ̀ kú tọ̀ wọ́n lọ́run tó hàn sí wa onípẹ́ ní pé láyé aláàbò tó kú tọ̀ bá a fàjọ́ náà kẹ́. So al-ikhlas, ká ṣe fọ́lọ́run nìkan, olùtúmọ̀ al-ikhlas la ilaha illallah fọ́lọ́run ọba Allah. Ẹlẹ́ẹ̀kẹrin, as-sidq, ká fi òdodo ká fi bá lò. As-sidq, òdodo ká fi bá lò. Ẹlẹ́ẹ̀karùn-ún, al-mahabba, ká nífẹ̀ẹ́ la ilaha illallah. Ẹ̀rí kìí ká nífẹ̀ẹ́ rẹ̀ níbi ẹ pé la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Yẹlá ẹlòmíì ni wọ́n nífẹ̀ẹ́ la ilaha illallah pé à ìjọ kan kò lè lọ kọ́mọ́ pé la ilaha illallah ní igba ẹgbẹ̀rún méje, 7,000. Àmọ́ àkàrà ẹ̀ àbílẹ̀ ní Sudan ẹ̀rí àwọn Yusuf ibẹ̀ wọ́n gbajúmọ̀ pẹ̀lú náà pè ní azikuru adọ́mdọ́m, azikuru dọ́mdọ́m. Ọmọ oṣù nígbà tí yẹ̀mùyẹ̀mù bá ń kù náà tó bẹ́ẹ̀ nìyẹn. Bọ́ká gbé sílẹ̀ àtàyè la ilaha illallah, gbólóhùn tó dáa ni, gbólóhùn tó lágbára ni, tó tóbi ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Tó bá yẹ pé oúnjẹ ni gbólóhùn tó tóbi jù, tó tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, afdalu zikri ala al-itlaq òní la ilaha illallah. Naam, gbólóhùn yìí tí wọ́n náà bá ní ọ̀rọ̀ kan tó tóbi jù lọ́dọ̀ títí ẹ tó pọ́nlé, tó pọ́nlé nígbà tó ní Nàìjíríà rí sí national anthem ní school, kódà tó bá pẹ́ dé léwe tó bá bẹ̀rẹ̀ sí kaba ibi tó dé ló ti dúró láwọn àpọ́nlé táwa fún òfurufú. Bẹ́ẹ̀ sì ni tó bá ń kà táwọn mi bá ń kà báyìí ẹ̀rọ bóyá Kùránì ló gbé wá ni. Wọ́n á kà tí wọ́n pélé òní òtún lọ dúbẹ̀ ní ilé ẹ̀ẹ́dẹ̀ àbí lẹ́tẹ̀ẹ́tẹ̀ nìkan kọ sí ẹ nínú òkè wọ́n kọ́ wọ́n kọ̀wé sí ẹ wá kí ọmọ kan nínú àwọn ọmọ rẹ kó wá kà á fún ẹ. Wọ́n kà á àwọn mẹ́rin mẹ́ta ìpàdé adé yìí o.
Ọkọ̀ fún ní ìkó náà. Ìgbà ń ṣe ẹni ìbáwò. Gbogbo tí mo ní pé àwọn ọ̀pẹ́ àti fi owó àti fi jóná. Ó farabalẹ̀ ni ó kárí. Bàbá mi ọdún náà kí ẹlàáfíà ni àwọn oṣù máyé kà ní ìmọ̀ ọdún torí pé òun gbádùn tó ń kà. Ṣe eléyìí ń tá fi ń bọ́ lọ́wọ́ bá lónìí yìí ká pe àwọn gbólóhùn yẹn dáadáa. Lọ́dọ̀ àwọn oníṣúfí, àwọn gbùláàtì ṣùfíyà, àwọn tó kọjá ìlànà lọ ṣúfí, wọ́n mú la ilaha illallah, wọ́n panẹ́bíìtì rẹ̀, wọ́n lu àdá sí àti àké, wọ́n wá kú. Ẹ máa wo la ilaha illallah, la ilaha illallah, wọ́n yọ láyé kúrò. Kẹ́rì àwọn kú ilaha illallah, ilaha illallah, láìpẹ́ pé láì mọ̀kan wọn wọ́n tún ṣe gbogbo lórí ẹ̀gbọ́n òní mọ́. Tó bá yẹ tó bá gùn wọn tán, la ilaha náà yẹ wá yẹ kúrò, la ilaha wá yẹ kúrò, illallah, illallah, illallah. Tó bá yá wá yẹ ilá iná kúrò tán. Aku Allah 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 ẹ wọ́n tún mú un náà gbé, wọ́n tún yẹ kúrò, wọ́n tún kí àdé àké, wọ́n kì í bọ̀ àkọ́kọ́ àti láàmú ẹ̀. Aku la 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 eléyà tuntun méjì, ọba gbé láàmú ẹ kúrò. Aku ha ha ha, ìyẹn ò wá ṣe é gbé kúrò fún wọn, kò ṣe é kú mọ́ torí ara fi tẹ̀lé. Wọ́n wá pè ní mẹ́ta, ha i wu ha i wu. Eléyìí ni àwọn national ni wọ́n ṣe ní National Stadium. The first ni láti kọjú àwọn national, àwọn àfáà tí wọ́n pè wá síbẹ̀, ẹ̀rù ṣé òrọ́bì ni àfáà ńlá ni ẹni bá wò ó jọ náà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ha i wu ha bí àwọn aláwo wọ́n yóò dùn. Ẹ wá bẹ́ẹ̀ pé ha ìwú kí ni túmẹ̀ Allaha Allahi Allah. Tó ló jẹ́ òògùn kí ẹ mú orúkọ tí bàbá rẹ̀ sọ Jésù, orúkọ tí wọ́n sọ ẹ́ Àrẹ̀mú, kọ́ wá yọkù, kọ́ wá sọ di mú wú wúwa yí wúwa wọ́n kò ní orí òní dùn ní òní dùn. Tó léyìí nílànà àwọn ẹni ibi ni kì í ṣe lànà Ànábì sallallahu alaihi wasallam. Náà bákan náà lọ́dọ̀ wọn, wọ́n gbà pé azikiru ká ṣe ìrántí Ọlọ́run bí lafzi mufrad pẹ̀lú gbólóhùn ẹyọ kan táwọn oníbọ̀ ń pè ní wúrẹ̀ yẹn ní ohun Yorùbá kan. Àwọn gbà pé ó lọ́lá ju ká lo àkójọpọ̀ ọ̀rọ̀ lọ, ká lo Allah lọ́dọ̀ wọn, àwọn kà kó ju ká lo la ilaha illallah lọ. Ìdí Allah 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 ẹ̀ ń gbẹ́lẹ́nu wọn ni gbọ́ la ilaha illallah la ilaha illallah ẹ̀wọ̀n bẹ́ẹ̀ lẹ́nu wọn náà. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tó bá yẹ kí wọ́n ti jìndò sí lànà tasawuf, tí wọ́n ti lọ, wọ́n ti bá ìjẹ̀lú jẹun, wọ́n á já kúrò. Wọ́n gbà pé kárántì Ọlọ́run pẹ̀lú gbólóhùn kan lọ́dọ̀ wọn ó yára gbà ju kárántì Ọlọ́run pẹ̀lú gbólóhùn tó pọ̀ lọ. Láì sí òméjì irọ́ ni, torí pé afdal zikri ala Islam, gbólóhùn tó tóbi jù káàfin rántí Ọlọ́run tó tóbi jù òun náà ni la ilaha illallah. Ìgbọ́n wọn ti wá rí àṣà wọn kan ló gbólóhùn Allah Allah. Adájọ́ Muhammad sallallahu alayhi wa sallam ó ní kò sílé kan ẹ̀rí ìyẹn pé ilé ayé ò ní parẹ́ àti kí la ilaha illallah yóò wọ gbogbo ilé káàkiri pé kò sílé kan àti káwọn gbogbo wọn àti kí àwọn èèyàn kan máa sọ pé Allah Allah Allah. Ìbẹ̀rẹ̀ àwọn oníṣòwò tí wọ́n wípé ẹ̀ẹ́ so Allah Allah àti ẹ̀ lóore. Àwọn táwọn ẹbí sọ bẹ́ẹ̀ ni pé kò sílé kan ilé ayé ò ní parẹ́ àti kí la ilaha illallah. Kí láǹfààní Allah tẹlifíṣẹ́ wà sáwọn èèyàn? Kí láǹfààní ẹ̀? Ẹ̀dọ́dọ̀ àwọn Kristian ní ìṣẹ̀fẹ́ wà fún wọn ìwà rí ẹ̀ wá àti wà tó ìtara báyìí sọ ọ̀dọ́ ni Allah ẹni Allah aláyí aláwù wà àti wà tó gbé la ilaha illallah ó ti tó. Ẹ̀wọ̀n òlẹ̀ kò ní di tàlẹ́, kò ní di àfikún yẹn ni pé kò sẹ́ni tá gbọ́dọ̀ jọ́sìn fún àtọ́lọ́ọ̀bà Allah yẹn gbọ́dọ̀ wà sí. Abẹ́ẹ̀kọ́ lọ́dọ̀ yẹn kan ní wà àti wà tó ní náà ni Allah àbí aláhi àbí aláhu. Tó lè mú wọn gbá sí pé wọ́n ṣì ọ̀rọ̀ yẹn, wọ́n ṣì gbọ́yé ní àwọn ní àwọn bùlá tuntun sí yẹn. Tó láìsí èméjì, mùsùlùmí akẹ́kọ̀ọ́ lórí ìnífẹ̀ẹ́ la ilaha illallah, ká nífẹ̀ẹ́ ìfẹ́ kó tóbi lẹ́ni wá.
Ju gbogbo ìfẹ́ tá a ní sìnkan lọ. Lẹ́yìn náà wal inqiyad, al-inqiyad òun ni ìgbé kágbéradì kárẹ́bì. Bí ẹ bá ti lè pe la ilaha illallah, yálà mùsùlùmí tó padà wọlé ni, tó sá lọ ní wá padà wọlé ni, àbẹ́tọ́ bí síbẹ̀ ni, la ilaha illallah yóò mọ̀ mú àwọn nǹkan wá fún wa nínú àwọn máa ṣe, nínú àwọn máa ṣe, nínú àwọn máa tẹ̀síwájú, nínú àwọn dáwọ́ dúró. So káwá gbéra kalẹ̀ pé ìtí la ilaha bá ti lè pè fún mi o, òun ni màá dì mí. Ilé náà pè ní al-inqiyad, kágbéra lẹ̀ yẹn ní pé kábàjẹ́ kí àṣà àti ìṣe àwùjọ wa kó borí la ilaha illallah wa. Ìtí la ilaha illallah tó gbé wá nìyí tọ́lọ́ bá ní ká ṣe nìyí, wọ́n ní ẹ mo gbọ́ wọ́n bí bàbá yóò dà tábà wá kan fún kan káfí kan mú kan á lè jẹ́ yóò lè lá ẹgbẹ́ táwọn sọ̀rọ̀ rárá. La ilaha illallah àti juwọ́lẹ̀ fún nìyẹn. Tábà juwọ́lẹ̀ fún á da alámọ̀rí wa bí ọ̀dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kejì wọn al-qabul, ká tẹ́wọ́ gbà á, ká gbà wọlé, ká fún ní ààyè ní gbogbo oríkèéríkèé ara wa. Ìṣègbè ní mọ́tíláṣí nìkan láti mọ fún la ilaha illallah láyè. Wọ́n fọ́ bá bá a sọ̀rọ̀ nínú mọ́tíláṣí á pa lọ́lọ́lọ́. Tàbá ti bọ́ sáàrin ọjà, wọ́n á ní ká fún Késàrì ní títí ẹ̀, ká fún Ọlọ́run tọ́lọ́run. Yẹn àdánwò yẹn dé bá àwọn nọ̀sọ́rọ̀, àwọn Christians, nígbà tí kan nínú àwọn ọba Rome wọ́n pè ní Késàrì ọba yìí, torí pé lọ́dọ̀ àwọn ọba ìlú Rome wọ́n gbógun ti àwọn nọ̀sọ́rọ̀ púpọ̀, wọ́n pa ṣégè tí wọ́n lára. Tó nínú àwọn ọba tó lé koko lé wọn lórí òun ọba Késàrì. Ó lé ọba yìí, ó wá ń dìbò lọ́dọ̀ wọn pé ẹ̀wá ó ẹ̀ mọ̀ fún òun ní owó ìlú. Kẹsìmọ́ pé àwọn pásítọ̀ náà ní ìdá mẹ́ta táwọn máa ń gbà lọ́wọ́, ìdá mẹ́wàá táwọn máa ń gbà lọ́wọ́ wọn. Ìyẹn náà ti gbé àṣà yẹn jáde wípé ká fún Késàrì sí Késàrì, tó bá bèèrè lọ́wọ́ ẹja fún un, tá bá ti wá wọnú ilé ìjọsìn ká fún Ọlọ́run tọlọ́run. Eléyìí wá di àṣà burúkú láàrin àwọn débi pé wọ́n wá ṣùgbọ́n yé débi pé wọ́n á múra. Ẹ̀rí títẹ̀ tó bá ń lọ sí church yóò fi nǹkan sórí tí ó bá ti yẹ̀mọ̀ yẹn o, ó kéré ní oṣù kan tó bá ti jáde báyìí yóò sì mọ̀ yọ. Àfáà sí church, àfáà sí church, ẹ̀hẹ́n, torí pé ìlànà burúkú yẹn ó wà lára wọn di àsìkò sí àwọn mùsùlùmí ò gbọdọ̀ níbẹ̀. Alqabul, bá ti gba ọ̀rọ̀ Ọlọ́run bá nínú mọ́ṣáláṣí bẹ́ẹ̀ láti gbà nínú ilé, níbi iṣẹ́, níbikíbi káwà á ti gba owó ibẹ̀ láti bẹ́ẹ̀ láti gbà wọlé. Ìgbà míì àlùmọ́lá oyin, àlùmọ́lá oyin táwọn ìgbà tó ṣe oyin ẹ̀rí bí i ìwọ ni tí yóò ní mọ̀ tọ́lọ̀ bá ní ká fílẹ̀ á fílẹ̀ ní níjọ́ náà ó ti di ìwọ kódà kó jẹ́ yìí. Bẹ́ẹ̀ sì ni a lè kórìíra ìwọ yẹn ni pọ́ìsì ká kórìíra ẹ̀ bọ́lọ̀ bá ní tọ́ ẹ mọ́ ọlá láti jẹ́ náà ààyè ẹgẹ́ bí kíni, ẹgẹ́ bí oyin. Eléyìí tó kún al-qabul, kátẹ́wọ́ gba la ilaha illallah. Àwọn afáà ní la ilaha illallah yìí wọ́n ní gbólóhùn kan ní wà fi'lul wajibat, bákan náà wa tarkul muharramat. Gbólóhùn kan ní tọ́lọ́ bá Allah subhanahu wa ta'ala tó mọ́lé lórí gbogbo tọ́lọ́ bá ní ká ṣe ó mọ́lé lórí, àti tọ́lọ́ bá ní ká jìnà sínú àwọn èèwọ̀. La ilaha illallah òun náà ni ògbó ẹ̀ fún mùsùlùmí láti pé oore ń bẹ fún gbogbo ẹnikẹ́ni tó bá dúró ti la ilaha illallah ẹni bá ìṣàlàyé yìí tó sì lò ó nínú ẹ̀, òun náà ni oore ilé ayé àti oore àlùkìyámọ̀ ń bẹ fún ẹni náà. Káàpẹ́ lásán kò ṣàǹfààní. Àbí ẹnìkan lè dé nísìnyí, pásítọ̀ lè dé àbá la ilaha illa ibù ẹ̀rẹ́ lẹ́nu ìgbọ́n náà fún náà mùsùlùmí tó sọ̀rọ̀ ní la ilaha illa àbẹ́ tí ó gbàgbé pẹ̀lú la ilaha illa àdá afárá ilaha afárá ilaha illa ṣùgbọ́n tí wọ́n fi la ilaha illa ti di mùsùlùmí nìyẹn. Rárá, àfi kí àwọn mọ́jẹ̀mú yìí kó lọ pẹ̀lú ẹ̀. Àwọn mọ́jẹ̀mú gbọ́dọ̀ lọ, tí ò bá ti lọ la ilaha illallah wallahi la tanfa, kẹ́lìmọ̀ yóò ṣàǹfààní. Ó gbọ́dọ̀ lọ pẹ̀lú ẹ̀, ká gbọ́ yé, ká mọ̀ túmọ̀ tó kó sí. Wọ́n lẹ́nìkan nínú àwọn jẹ́wọ́ tẹ̀blík tí wọ́n ń ṣe wá káàkiri, wọ́n á ṣe wá sáwọn èèyàn kan, wọ́n sọ wọn pé láìláìláìlá fún yìí láìlá ẹ̀rọ pé àwọn ọ̀dẹ̀ ni wọ́n ní àwọn kàràwọ̀, àwọn àpọ́nlé. Wọ́n dé bẹ́ẹ̀, wọ́n bá wọn dáná, wọ́n gbóúnjẹ fún wọn, wọ́n tà á wọ́n ní àwọn lè yí dẹ́gbọ́ o, Àwọn eléyìí ò takò rárá. Wọ́n bá afọṣọ, wọ́n bá gbálẹ̀, wọ́n bú wa, wọ́n ní àwọn fún la ilaha illallah. So ìgbà tí tẹ̀bílìkì wá fún wọn la ilaha illallah tó wọ́n gba la ilaha illallah tán, kájẹ̀bílìkì lọ, àfáà mi wá débẹ̀ tó ń gbé táwọn òdìdé rẹ̀. Wọ́n ní la ilaha illallah, ìsúnmọ̀ ní pé báyìí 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 ẹ gbogbo àwọn òṣàyè ìwò tẹ́ntì ẹ̀. Àfáà kan wá sí ìgbà yìí, àjọ rẹ̀ ni àtìgbà láìláìlá àtìgbà lọ́wọ́ lórí ibi wọ́n ní òfin láìláìlá àwọn ló bá wọn kò tákọ̀ ẹbọ wọn lọ́dọ̀ sí láìláìlá lọ́nà. Wọ́n ní kó tú láìláìlá pé la ilaha gbogbo àwọn òṣàyè ẹ̀ ní sí wọn o, kò sí ní táwọn tó sì fún illallah àti ọlọ́ọ̀bá nìkan. Ẹ́ àbá ọ̀yá tẹ́lẹ̀ tẹ́bá tí wọ́n ló fẹ́ rí pé gbé eré náà nìyà. Anábìá Muhammad tuntun nílùú Mọ́kà tó bá sọ fún wọn pé tí o bá mú la ilaha illallah wá ní ẹ̀rí àbí tí ó bá sọ lédè míì táwọn lárúbáwò ò gbàgbọ́ yé, kò ní sí wàhálà. Ṣùgbọ́n àwọn tí wọ́n la ilaha illallah wọ́n mọ tánà bí fẹ́ gbà lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ sì ni wọ́n mọ tó fẹ́ fún àwọn rárá ṣùgbọ́n. So orí ń bẹ púpọ̀ fún mùsùlùmí lórí lẹ́yìn nínú ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì man shahida an la ilaha illallah wahdahu la sharika lah. Ànábì lẹ́nikẹ́ni tó bá jẹ́rìí pé kò sẹ́ni kankan tá a mọ̀ jọ́sìn fún lórí ìgbà fọlọ́ Allah la sharika lah, ọlọ́run bá Yorùbá tó ìdòrògùn ni, wa anna Muhammadan abduhu wa rasuluhu. Bákan náà ànábì Muhammad sallallahu alaihi wa sallam ẹrú ọlọ́wọ́n bá ní ó rẹ̀ tó jẹ́ òjíṣẹ́ rẹ̀, wa anna Isa abdullah, wa anna Isa abdullah, ànábì wa Isa ẹrú sí ọlọ́wọ́n bá ní, wa rasuluhu wa kalimatuhu, ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba ní Ànábì Isa alqa ila Maryam, tọ́lọ́wọ́n ọba tó ti ránṣẹ́ lọ sọ́dọ̀ Maryam. Wọ́n ọ̀rọ̀ wo ni ìrọ̀ ni kún fayakun, kì í ṣe ọ̀rọ̀ tí táwọn ẹgbẹ́ sùn àwọn Christian máa ń tu rárá. Orúkọ náà bá Allah subhanahu wa ta'ala gbólóhùn kún fayakun ẹ̀rí tọ́rọ̀ máa ń sọ sí gbogbo tó bá fẹ́ dá ọlọ́run bá kọ́sọ́ náà ní kẹlmọ́sù. Olùwà rúhùn minhu, bákan náà rúhùn ẹ̀mí ni tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí Ọlọ́run bá Allah ó sì jẹ́ kí oníkálukú wa tá a wáyé, Ọlọ́run bá pa màlẹ́kà láti kó wá fẹ̀mí sí wa lára. Ọ̀dọ̀ Ọlọ́run balẹ̀ ní wá ti wá, kékeré special ẹ̀mí kan tó pàtàkì àbí tó yàtọ̀ sí ẹ̀mí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn rárá, táàfin máa pèrú bá bí ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn ọ̀nà sọ́lá ti nígbàgbọ́. Arábìnrin sọ̀lọ̀sọ̀lá olùwà amẹ́jẹ́nà haqqun, tẹ́ni bá jẹ́rìí pé àjẹ́nà fẹ́ tó wò rí òdodo ni, wan naru haqqun, iná náà òdodo ni. Ó ní adkhala Allahu al-janna, Ọlọ́run ọba yóò fi wọ àjẹ́nà ala ma kana min al-amal, lórí ìwọ̀nba tẹ́yìn yìí bá ṣe nínú iṣẹ́ kó tó kú. Nínú ẹgbàá mi ó ní wa anna Musa alayhi salam, sanabi wa Musa alayhi salatu wa salam qala sọ̀rọ̀ ya Rabb, wọlúwa mi, allimni shay'an adkuruka wa ad'uka bihi. Qala qul ya Musa la ilaha illallah. Ìwà ìwọlọ́ọ̀bá kọ́ mi ní nǹkan tí mo fi mọ̀ pé wọ́lọ́ ọlọ́ọ̀bá kọ́ lọ́dọ̀ Musa la ilaha illallah. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìtọ́ka yìí, ó fi lẹ̀ nípa pé la ilaha illallah kẹ́lìmọ̀ kan ní tó dá sí pé ó tóbi lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó tóbi lẹ́nu àwọn mùsùlùmí. Lẹ́yìn náà fún àwọn àgbà ibi tó mẹ́rin mọ́lá wọn ni wahdahu wahdahu, gbólóhùn wahdahu tó ló mẹ́yẹ ó fi kan pààrọ̀ ni, yẹni pé wa ashhadu an la ilaha illallah wahdahu, pé mo jẹ́rìí pé kò sẹ́nikẹ́ni tí tó fi tọ́sí lódodo ẹ̀rí tó ju ọlọ́ọ̀bá Allah lọ, wahdahu lóhùn nìkan ṣoṣo. Àìmọ́ lọ gbólóhùn wahdahu kó má ló ń bẹ̀yẹ gan, ìkápá ti wà níbẹ̀. An la ilaha illallah, gbólóhùn an ìtawkid, ó tún wá fi rinlẹ̀ wahdahu pé kò sẹ́ni kankan tẹ́ sígbà tí tẹ́sí olùdó àtọ́lọ́ba Allah subhanahu wa ta'ala la sharika lah, la sharika lah. Àṣírìkù ọlọ́ba Allah subhanahu wa ta'ala nínú ìfẹ́ rẹ̀ àti àánú rẹ̀, gbogbo nǹkan pátá ló ti gbà yé ṣíríkù, àfi níbi tó bá ti ní ṣe pẹ̀lú Ọlọ́run. Bẹ́ẹ̀ni ọlọ́ba fààyè ṣíríkù kalẹ̀, ọkọ àti ìyàwó ṣíríkù ṣẹ̀kánì ṣẹ̀kánì fi ṣíríkàtì, ẹ̀rí partners làwọn méjèèjì lórí kíni, lórí kíni family. Bọ́kọ ṣe jẹ́ olórí, bẹ́ẹ̀ náà ìyàwó náà jẹ́ olórí, bó dẹ̀ pé ìyàwó ń bẹ lábẹ́ ọkọ.
Àwọn méjèèjì ló fẹ́ gbé fámìlì kankanlẹ̀, sọ àwọn méjèèjì partners ni wọ́n. Tó fi yé olùta àti olùrà, ẹ̀rí ṣẹ̀ríkán, olùta ṣẹ̀ríkù ni, olùrà ṣẹ̀ríkù ni, landlord àti tẹ́nàntì, gbogbo nǹkan ẹgbẹ́ wọn lọ ní iwájú àti ẹ̀yìn, akọ àti abo, ìyẹn méjì, dáńfó, dírẹ́bà àti kọ̀ǹdọ́tọ̀, dírẹ́bà àti àwọn èrò, àmọ́ lọ papọ̀ báyìí ni. Sọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala ó fi àyè ìbákẹ́gbẹ́lẹ̀ níbi àwọn nǹkan tó pọ̀, ṣùgbọ́n nǹkan ẹyọ kan Ọlọ́run ló fi ìbákẹ́gbẹ́lẹ̀, òun náà ni ọ̀rọ̀ ìgbàgbọ́ nítorí bá ti ní ṣe pẹ̀lú ìwọ Ọlọ́run, ẹ̀tọ́ Ọlọ́run, Ọlọ́run bó fẹ́ fún wa. Títí àwọn àfà tọ́ba wa ń lo gbólóhùn pé la sharika lahu, la sharika lahu níbi tó ní ṣe pẹ̀lú Ọlọ́run bá ní laysa ala al-itlaq, kì í ṣe pé gbogbo nǹkan tó bí yé nítorí bá ti ní ṣe pẹ̀lú Ọlọ́run òun la sharika lahu, Ọlọ́run ọba yìí ọba tí kò ní orogún ni, a gbọ́dọ̀ bá wá orogún, kò ní orogún, kò bímọ, ẹnìkan ò sì bí. Gbàdé àmọ́ wáyé téèyàn ní bímọ tó sì lọ́mọ ẹ̀rí, àmọ́ wáyé ńgbà mí ìyá ní ọmọ kò sì bí. Ọlọ́run bá ní méjèèjì kò sí. Kúlú wà Allahu ahad, ó fi ilẹ̀ pé wò bí. Ìgbẹ̀yà àyà sọ́tù Isra, AlhamduliLlahi lam yattakhidh waladan, ó fi ilẹ̀ pé òun ò tún ní. Tó fi yé ẹgbẹ́ lómi ní nọ́ọ̀mẹ̀dé ènìyàn, ọkọ àti àwọn ilé wa kọ́lọ́mọ ti gbàdúrà wọn, ṣùgbọ́n ká rọ́mọ lọ́dọ̀ wọn yẹ bẹ́ẹ̀ wọ́n da ọ̀rọ̀ àbẹ́tì ni àbí wọn ti àbẹ́tì àbẹ́tì kan fọwọ́ sọ́dọ̀ wọn ni ní títí mọ̀lẹ́bí. So oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n gbà lọ, gbogbo ọ̀rọ̀ tó ń gbà lọ́mọ pátá Ọlọ́run ní kò sí. Ọ̀nà méjì yẹn náà ni pé ká bí àbí ká láǹfààní sí lọ́dọ̀ ẹlòmíì. Káwá gbọ́, gbogbo ẹnikẹ́ni tó wá fi lè jẹ́ ọmọ, gbogbo ọmọ ní ó ní bàbá, ní ó ní òbí. Tó fi yé gbogbo ọmọ yóò ní òbí, ẹni yóò ọmọ ní áfìtì ọmọ lágbájá, kódà kí á mọ́ bàbá rẹ̀ áfìtì ọ̀dọ̀ ìyá rẹ̀. Tó fi yé ó wà nínú àwọn sáà fúnra sí pé nínú àwọn afọ́ ní hadith tí wọ́n fi wọ́n ti sọ́dọ̀ ìyá wọn torí wọn mọ bàbá wọn, ṣùgbọ́n yóò nìkan, èyí gbọ́dọ̀ wà kókó nìkan nínú méjèèjì. Tó fi yé eléyìí ní alqadaru ash-shar'i, eléyìí ní bọ́lá wọn bá ṣe gbé ètò dídọ́ ọmọ èdè ènìyàn kalẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ Allah subhanahu wa ta'ala nígbà ní a máa lo agbára tó dá sí pé ẹ̀ẹ́rì èèyàn kò ní ní méjèèjì. Ẹgẹ́ bí ànábì Adam alayhi salatu wa salam, Ọlọ́run tó ní ibi tọ́ka àti tóbi rẹ̀ ni, àti kárí èèyàn kó ní ìgbà kó mọ́ ní kejì, ẹgẹ́ bí yàrá wa Hawa, ẹgẹ́ bí ànábì wa Isa alayhi salatu wa salam. Tó fi yé ibi dá sí pé ànábì wa Adam dídá rẹ̀ ó tóbi ju ànábì wa Isa lọ. Nígbà táwọn akálẹ̀ yìí fi àmì méjì, Ànábì Isa lẹ́yọ̀ kan, Ádámù ò ní ìkan rárá. Táwa ni tara tó ní min a'zam mu'jizatillah, ẹni tó tún náà tó tóbi jù náà kan tó tóbi jù nínú nǹkan àdìsẹ́wọ̀n tó lọ́wọ́ bá ṣe. Anábì Ádámù ní kejì Anábì Isa, ìwọ́n lọ́wọ́ bá ó nu àwọn Nasara, ó nu àwọn Yahudi, ọlọ́wọ́ bá sọ wọ́n nù. Sóríṣókí ọlọ́wọ́ Allah subhanahu wa ta'ala kò ní orogún, kò bímọ, bẹ́ẹ̀ lẹ́nu kò sì bí. Afáwọn àgbà Ibn Hajar al-Asqalani onígbólóhùn wípé la sharika lahu tó wà níbi àwọn hadith, wọ́n ní ta'kid bára ta'kid ihtimama bi maqam at-tawhid, ta'kid bára ta'kid ihtimama bi maqam at-tawhid. Gbólóhùn yìí la ilaha illallah wahdahu la sharika lahu kò tún ní ìdìmọ̀, ṣùgbọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ fi kan pa ká lè mọ pàtàkì tí ọ̀rọ̀ ìgbàgbọ́ tó ní ṣe lẹ́nu mùsùlùmí. Nígbà tí pé mùsùlùmí àìbá ṣe, àìmúlọ́rẹ̀ẹ́, àìgbọ́wà sí, àìtẹ́tí sí, àìwò gbogbo ẹnikẹ́ni tó bá ti lè gbógun sí ọ̀rọ̀ ìgbàgbọ́. Lẹ́yìn àfọwọ́ ní iqraran bihi wa tawhidan. Al-iqrar òun náà ní al-i'tiraf, ẹ̀rí aqar al-iqrar kéèyàn fi nǹkan nílẹ̀ kó jurálẹ̀ fún nǹkan, wa tawhida tawhid ó ní òun jurálẹ̀ fún Ọlọ́run ọba bákan náà, wa tawhida òun ṣe Ọlọ́run ọba ní ọ̀kan ṣoṣo. Wahada yuwahidu tawhid, tawhidu òun ni ká ṣe Ọlọ́run ọba lọ́kan ṣoṣo níbi tó jẹ́ ẹ̀tọ́ tọlọ́run lóhùn nìkan, ká má fún nǹkan míì àfi Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala nìkan.
Eléyìí ló ti jẹ́ sí pé tí a bá wò ó, àwọn ìjọsìn tọ́lọ́run ọba tó là kalẹ̀, kò sẹ́yìn tá a fi fún tó ju Ọlọ́run ọba nìkan lọ, àní fún ẹlòmíì. Ìdájọ́ pé nílànà Islam, tawhid, ìfi nǹkan rinlẹ̀ fọ́lọ́run lọ́kan ṣoṣo, àwọn onímọ̀ wọ́n fi sí ọ̀nà mẹ́ta. Wọ́n pè kan tawhid al-uluhiyya, tawhid ar-rububiyya, tawhid al-asma'i wa sifat. Ìkan náà fáwa Sheikh Abdulrazak bin Abdulmuhsin al-Abbad al-Badri hafidhahullah, ìgbà táwọn kan dìde tán ní ká pé tawhid sí mẹ́ta, àdáadáalẹ̀ ni, torí pé ànábì òpin ẹ̀rọ pé nígbà míì súnà tá a fi ń ṣe ọlọ́pàá fún àdádálẹ̀, nígbà míì àwọn tá a tó ti súnà nígbà míì kọ́nà kó túbọ̀ lé fún wa ní ìdúrótì. Àwọn aládàádálẹ̀ wọ́n lè fẹ́ lo súnà ìjọba ẹ̀rí mú wa nígbà míì, àbí bẹ́ẹ̀ bá ní bídíà ni, bídíà ni, bídíà ni, ẹ̀yẹ wọ́n bí tàwọn ìdí ìdẹ́ títí mẹ́ta ẹmu wá náà Kùránì kọ́lọ́ ní àtàwíyé yanqasimu ila qismayn àbí ila thalathati aqsam, àbí ẹmu wá nínú súnà, wọ́n fẹ́ mú wa bẹ́ẹ̀. Kò dẹ̀ sí wọ́n fẹ́ fi ṣe ìbàjẹ́ ni, ìsítàkùnrin tó wọ́n fi gbá dànù, àbí wọ́n fẹ́ fi wá àlékún lé lórí lórí ń tá bùkátà sí. Gẹ́gẹ́ bí a ṣe rí lásìkò wáyé táwọn kan wọ́n rò pé ah, tawhid táwọn sọ́láfù kú sí mẹ́ta yìí, ó ń fi àìgbà àwọn lọ́balọ́ba, àwọn olórí tí àrùn tá ń bẹ lábẹ́ wọn yẹn ni pé ó kó wa ní pápẹ́ tó fi ó kó wa mọ́ra, a lè jà, a lè gbógun tí wọ́n ká dá gbogbo ẹ̀rú kí gbogbo ẹ̀kọ́ pọ́pù. Wọ́n á wò pé lábẹ́ eléyìí tí a bá máa jà ká máa gbógun tì wọ́n, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olórí àwọn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí nílùú Islam, tá a bá máa jà ká máa gbógun tì wọ́n, á máa já sí wípé à ń ṣe ẹbọ. Ẹbọ wo ni? A sọ wọ́n di olùṣòfin, olùdarí èèyàn. Bẹ́ẹ̀ sì ni nínú àwọn orúkọ Ọlọ́run bá ní ọba olùṣòfin, ọba olùdarí. Eléyìí mú wọn fún wa gbé kan dìde nínú ìpín tawhid. Àwọn pè ní ìpín ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n pè ní tawhid alhakimiya. Tí wọ́n Ọlọ́run bá ní kí ẹ̀rí ọba adájọ́, alhakim, alhakim, ọba ọ̀jọ̀gbọ́n, ọba adájọ́ Ọlọ́run. Tọ́ba wọ́n sùsù káwá rí pé ọba ọlú kan ó tún wá gbóbi kankan lẹ̀, ah no. So bọ́bá yìí dáyẹ̀ tí kùtà òyìnbí àrùbùbíyà tó gbà pé Ọlọ́run ọba, ó gba orúkọ Ọlọ́run ọba gbọ́, ó gbà pé Ọlọ́run ọba ló kẹ́tọ́ náà sílẹ̀. Bákan náà ó yẹ kí tawhid al-uluhiyya, òun tó ti fọlọ́ ọba nìkan. Bákan náà al-asma wa sifat, ó gba àwọn orúkọ àtàwọn òròyìn ẹ̀gbọ́. Irú ọba yìí kò lè ẹ̀skéèpù eléyìí tó tá ti mú yìí, torí pé ọba yìí kọ́ ó ń ṣe àwọn nǹkan kan tó takò pé Ọlọ́run tó ń lò nílànà. Àwọn afẹ́ mọ̀ bóyá ọba yìí sọ pé ìlànà Ọlọ́run dájú tòun lọ àbí kò dájú lọ, wọ́n láfẹ́ mọ̀ yìí. Tó bá ti lè takò òfin Ọlọ́run, a ó gbé ẹ̀ka lẹ́gẹ́ bí kíni ọba tí ó lè ṣòfin ni. Tó bá rí bẹ́ẹ̀ kọ́, a fi eléyìí, a fi mú, a gbógun tì í. Ìjẹ́sìn àwọn kékeré kan náà kóra wọn jọ bẹ́ẹ̀, wọ́n wá gbélé jáde pé tawhid al-hakimiyya. So àwọn tí wọ́n ń takò ìpín sí mẹ́ta lára abúgbẹ́gbẹ́ wọlé òun náà lélẹ̀. Òun ló ṣẹlẹ̀ láwọn ìlú Islam táwọn ní káàkiri. Òun ló bẹ̀rẹ̀ ní Tunisia, ó fẹ̀rẹ̀ ó lọ sí ìlú Egypt, ó kúrò mẹ́ẹ̀ ó lọ Jordan, ó kúrò mẹ́ẹ̀ ó lọ Syria, ó wá sí Libya. Orí ẹni Gaddafi kúlé lórí, orí ẹni Mubarak náà lè kúrò lórí, orí ẹ̀ náà làdánwò tó ṣẹlẹ̀ ní ìlú Egypt bí àsìkò yìí tó wà lórí ẹ̀ níjọ́ Monday. Wọ́n tún gbé jáde yìí pé àwọn èèyàn 630 something bá 30 tàbí 32 wọ́n tún lọ pa wọ́n. Olórí àwọn ìfọwọ́nù bẹ nínú wọn, Muhammadu Albadi ó wà nínú wọn, tọ́ni kọ́ lọ pa wọ́n. Kí ló fà á? Tawhidul hakimiyya àwọn náà ló sún wọn débẹ̀. Ẹ̀rí orí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ló mọ iye èèyàn tó ti kú nílẹ̀ lágbáwá. Ìlú àwọn albilad àtìkọ̀ The ancient country tá a mùsùlùmí tá a ní tẹ́ pé a máa ń ronú sí ààyè ìmọ̀ ní ààyè ìpáyọ̀ Ọlọ́run ọba ní tá a ní gbogbo ẹ̀ náà ti ń tàjẹ̀ sílẹ̀. Ọlọ́run mọ iye àfáà tó dìde nílùú Syria náà wà fún mímọ̀. Ìlú Syria tá a rí yẹn, Ọlọ́run mọ iye. Tàbá kọ ìlú Tèmíyà yìí, àfáà wa yìí ó gbé ìlú Syria. In fact, wọ́n máa fi ìlú Syria yìí wọ́n máa fi sọ̀rọ̀ pé Adimashki, ọmọ Damascus ni. Ẹgbẹ́ bí àwọn afáà Ibn Rajab, ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àfáà Imam Nawawi, kò sí àfáà àkẹ́ńlá onímọ̀ wọ́n á dúkòó sí ìlú torí pé ìlú Syria ìlú kan ni ó ti pẹ́ kánábì tó dé, ìlú ìmọ̀ ni. So àtàwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, so ogun wa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ níbẹ̀ látara kíni? Tawhid kíni? Alhakimiyya. So àwọn àfáà látọ̀dọ̀ àwọn salaf, láti ọ̀dọ̀ tabi'in, òun ní ìpín tawhid ló ti pín sí ọ̀rọ̀ mẹ́ta. Gbọ́dọ̀ dẹ́ sí pé àwọn àfáà wọn ò wáyé mọ́ pínpín rẹ̀ sọ́nà mẹ́ta. Àwọn míì ní ọ̀nà méjì ni, àtàwọn tó ní ọ̀nà méjì ni, àtàwọn tó ní mẹ́ta ni, ìkẹ̀kẹ́ náà ni tó fi yé ìkẹ̀kẹ́ náà ni. Dápẹ́rẹ́ nísìnyí, afẹ́nìkan ní ẹnìkan ó ń gba ₦70,000 lóṣù lọ́nà ní lóhùn nìkan, ẹni yìí ẹni kejì òun gba 30 àti 40 níbì kan. Ṣé ó yàtọ̀ síra wọn? Kó yàtọ̀. Èyí náà ní lóṣù 77,000, eléyìí jẹ́nà méjì, eléyìí jẹ́nà kan, kékeré náà ni, the same value ní, kò yàtọ̀. Tó bẹ́ẹ̀ ni ìpín sí méjì táwọn ẹnìkan pín sí méjì àti ká pín sí mẹ́ta. Ṣùgbọ́n àwọn ẹlẹ́ẹ̀kẹ́ àwọn tó ní bá pín sí mẹ́rin, àwọn yìí wọn ò ní ẹ̀rí kankan tó ní wípé gbogbo ẹnikẹ́ni tó bá fi lè nígbàgbọ́ nípa rububiyya, al-asma wa sifat, yastalzimu alayhi an yu'mina bil hakimiyya. Kí ló dé tá ìfà forúkọ ọlọ́ọ̀bá alḥàbí ìròyìn ọlọ́ọ̀bá alḥakim yọ àbí alḥakim orúkọ Ọlọ́run, kí ló dé ìfà yọ? Jésù adájú pé bí ìjọba olùkọ́ bá ti fún àwọn aráàlú ẹ̀ ní jíjẹ mímu, àbá fún gbé mi jáde àgbẹ̀ kí ni tawhid ar-razaqiyya, torí pé kò fún wa ní jíjẹ mímu. Ọlọ́run sì nìyí nínú àwọn ètò Ọlọ́run bá ní ọgbọ́dọ̀ fún alárìsìkì wà rárá, àbùkátà sílẹ̀ sílẹ̀ ló bí ká gbógun tó lórí tó ṣẹlẹ̀ ní àwọn ìlú Islam káàkiri, ká dìde ká lọ fẹ́ ṣe protest, abẹ́ṣe riot, abẹ́ṣe demonstration, abẹ́ṣe àbí à ń bára ẹni jà tó bí nìyí. Ẹ̀rí fáwọn oníṣù talógbèsè àwọn kèfèrí ni, àwọn kèfèrí ni, àwọn Amẹ́ríkà, gbogbo ayé ló ń bá Amẹ́ríkà jà, bẹ́ẹ̀ Islam Amẹ́ríkà ń bá gbogbo ayé jà. Nísìnyí mùsùlùmí kan ní Abdullah, mùsùlùmí kan ní Abdulrahim, eléyìí ò ní nǹkan ogun, eléyìí ní nǹkan ogun. Tọ́wọ́ ti tẹ́yìn méjì bá ti gbọ́ra yín nílànà kìtàbù wa sunna, eléyìí tó ní nǹkan ogun yóò rí eléyìí ẹgbẹ́ mẹ́rin tó ń lè pa eléyìí náà sùn pé ah, bí ìgbà tí ẹ̀ níbọn lé tí ní kiri ní ìlú náà ló wà sí ra ara lọ Amẹ́ríkà, ara lọ Russia, torí àwọn olú méjèèjì yìí kò sí tí ó jẹ́ bí ọrọ̀ ogun wọn, kò sí tó jẹ́ bí ọrọ̀ ìlú wọn tó dùkọ́ tàǹkì ogun lọ. Ẹ̀yẹ Sudan, ẹ̀gbọ́n yìí para wọn ní Sudan, so bẹ́ẹ̀ para wọn àwọn kan ní ẹ má jà o, ẹ má jà o, ẹ má jà o, wọ́n lè wá ara ogun ogun lọ́dọ̀ Amẹ́ríkà náà ta fún wọn, wọ́n ò ní ta fún wọn, àìmọ́ ta fún wọn tó tọ́ka ipò bẹ́ẹ̀ tí wọ́n jà wọ́n á kan gbà ìbọn nìyí, ṣùgbọ́n ẹ má jà o. Subhanallah. Àmọ́ àwọn mùsùlùmí tábà gbé ọwọ́ wọn síbi tẹ́yẹ ká gbé sí, kò ní sí wàhálà ilé àdúgbò wa. So ìpín mẹ́ta òní tí àwọn sálàbù tí wọ́n pín sí. Alákọ̀ọ́kọ́ òun náà ni tawhid rububiyyah, òun náà ni kíyẹn ní àdìsọ́kàn lórí ọkàn rẹ̀ wípé kò sẹ́ni tí kò sì tọ́ sí lódodo àgbèjìtọ̀ tó ju, kò sẹ́ni tó ń ṣe ìjẹ ìmú, ẹni tó ń darí ilé ayé tó ju ọlọ́ọ̀bá Allah lọ. Eléyìí ni kí ni tawhid ar-rububiyyah, Ọlọ́run ló ń jẹ ló ṣe jẹ mu, òun ló ń darí ètò ilé ayé. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni tawhid al-uluhiyya, kò sẹ́ni tí ó ń táàfù ní ìjọsìn tó ju Ọlọ́run bá lọ. Òun nìkan lágbọ́dọ̀ sí, àgbọ́dọ̀ sí ẹni kankan, àgbọ́dọ̀ sí ẹni kankan àfọlọ́bà Allah. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni tawhid al-asma wa sifat, òun ni ìnígbàgbọ́ nínú àwọn orúkọ Ọlọ́run àti àwọn ìròyìn Ọlọ́run. Ẹ̀ẹ́dì pé mẹ́ẹ̀ta ò jọra wọn, tó fi yé kò jọra wọn rẹ́ pé àbùkátà sí ní ìmọ̀ àwọn Ìgbàlẹ́ àwọn sálàfù wá pín àwọn mẹ́rin ní at-tawhid al-fi'li, ẹ̀rí at-tawhid al-fi'li, tawhid al-fi'li òun ni tí wọ́n fẹ́ ká ṣe. Eléyìí òun náà ní tawhid kíni al-uluhiyya, táfi kínu, táfi gbàwẹ̀, táfi yẹn zaka, táfi sinọ́wó, tawhid al-fi'li òlélẹ́yìí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni at-tawhid al-qawli al-i'tiqadi, al-qawli al-i'tiqadi òun ni tí wọ́n fẹ́ ká sọ táfi fi ìgbàgbọ́ táfi kún. Òun náà ni ká sọ wípé ókè ìjẹ́ ẹ̀mú ta ló ń ṣe? Ọlọ́ọ̀bá ni, ọlọ́ọ̀bá ni ar-Raziq àbí ar-Razzaq. Ẹ̀rí ẹni tó pààyàn ta ni? Ọlọ́ọ̀bá ni. Ẹni tó yẹ̀yàn ta ni? Ọlọ́ọ̀bá ni. Eléyìí wọ́n fẹ́ ká sọ ni. Ẹ̀rọ eléyìí táàbọ̀ sí rùbùbíyà yìí, òun kọ́ ni tọ́lọ́wọ́n ọba tó làbọ̀ àwọn ànábì ọlọ́wọ́n ọba lọ́rùn. Bẹ́ẹ̀ sì ni òun kọ́ ni tó jẹ́ ìlàbọ̀rùn fún gbogbo ẹni tí yóò bá wà Jánnà. Gbogbo ẹni tó bá wà Jánnà kò gbọ́dọ̀ má nígbàgbọ́ nípa tawhidu al-uluhiyya al-amali. At-tawhid al-amali òun ni tá a gbọ́dọ̀ ṣe, ìyẹn ní ìjọsìn fọlọ́wọ́n ọba nìkan ṣoṣo. Torí pé ẹnìkan ò ní ní eléyìí lórí ọkàn lórí ẹ̀mí tó fi sin Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ẹ̀rí àá ẹni yá ní ìgbàgbọ́ lórí al-asma wa sifat bákan náà àti ar-rububiyya. Yẹn ní pẹ́nikẹ́ tí wọ́n fi nígbàgbọ́ nípa uluhiyya náà mustalziman, ẹni yìí yóò ní ìgbàgbọ́ nípa rububiyya àti al-asma wa sifat. Ṣùgbọ́n a lè ní al-asma wa sifat kó má ní uluhiyya, ó lè ní ar-rububiyya kó má ní al-uluhiyya. Babaláwo yóò ní Elédùmarè ọba kan sòòṣe talóńtì yẹn ọlọ́ọ̀bá Allah náà ẹ̀rí níbi tó gbọ̀dé nísìn bóyékì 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 yóò bá mú epo yóò dá síwájú ṣìgìdì, yóò mú yọ̀rọ̀ ṣìgìdì àwọn apẹ̀sí méjì. Pásítọ̀ náà ní Elédùmarè Olúwa wa ọba kan, ọba Ísírẹ́lì, ọba Ísìtì, ọba Jákọ́bù, abẹ ní orúkọ Jésù, ó ti dàrú nìyẹn. Tó ti yé. Ṣùgbọ́n yẹn gbọ́dọ̀ mọ́mọ́ tó lọ́wọ́ bá nìkan lóye kí yẹn sìn kẹ́ni yẹn kó mọ̀ fún ọlọ́wọ́ bá ní ìròyìn àti àwọn orúkọ ẹnìkan. Ilé ìtọ́lọ́ bá gbé fáwọn ẹgbẹ́ náà bá pé wa laqad ba'athna fi kulli ummah an i'budu Allah wajtanibu at-taghut. Ọlọ́run ni a ti gbé dìde nínú umma kọ̀ọ̀kan rasula, òjíṣẹ́ tí ó mọ̀ sọ fún àwọn ènìyàn yìí pé an i'budu Allah, ẹ̀sìn ọlọ́wọ́ bá nìkan, kẹ́sì jìnnà sí àwọn nǹkan míì táwọn èèyàn tí wọ́n jọ́sìn fún lẹ́yìn ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala. Ìgbà míì àwọn àfáà wa wọ́n tún lè pín kọ́ ní at-tawhid an-nafi, wọ́n ní at-tawhid an-nafi, at-tawhid al-ithbati. Bákan náà gbogbo ẹ̀ ó lọ lórí kíni, lórí tí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn sálàmù tí wọ́n kù sílẹ̀ ní torí pé la mashahata fil asma, kí a sọ wípé orúkọ àyíbára ẹni jà lórí orúkọ ló dá sí pé dáwọ́rọ̀ kan ṣe ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn nípa pé ṣíyàn lè ní ìjọ, ṣíyàn lè darapọ̀ mọ́jọ, kò sí láìsí níbẹ̀. Kí ni tíjọ yẹn gbé dání ní kókó? Ìjọ tí yẹn fẹ́ darapọ̀ mọ́, kí ló gbé dání? Àwọn kan bẹ wọ́n gbà pé síwájú ọ̀rọ̀ Ọlọ́run, káwọn tó lè lo ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ àwọn àfáà làwọn ó tì síwájú. Irúgbẹ́ náà kì í ṣe ìjọ tí ẹ mọ́ ń darapọ̀ mọ́. Ìjọ kan tá a mọ́ ń darapọ̀ mọ́ òun náà ní ìjọ tó ẹkú tó bá ti lè dúró al-kitab lórí tírà Ọlọ́run wa sunna ànábì wa ala fahmi salafi salih àti àgbóyè àwọn ẹni síwájú. So ìyẹn wá lè ní orúkọ ìjọ wọ́n ní kílókọ̀ ìjọ yìí alùsùnà wal jamaa lábàdé bẹ́ẹ̀ lábàdé pé alùsùnà wal furqa ni wọ́n. Torí pé pálí St. Louis ká gbọ́ àlàyé ìdá yìí ká gbọ́ yìí dáadáa. Ẹ̀rí tí lè kọ́ọ̀pù nìyí àbí táwọn máa fi mú mi tó bá rọ ọtí sí kò sọ kọ́ọ̀pù yìí, kò sọ di kọ́ọ̀pù àfà tó fi yé àánú kọ́ọ̀pù àfà náà ni kọ́ọ̀pù àfà kì í lọ́tí, tó bá ti lè lọ́tí ó ti di kọ́ọ̀pù kèfèrí. Èyí pé ọtí inú ẹ̀ kèfèrí ní máa mú náà tó bá wá ní omi nínú tó fi yé sí ó ti di táfà lè mú nìyẹn. Pálí St. Louis wọn akọsọ rẹ̀ bẹ́ẹ̀ pé pálí St. Louis tàbí St. Louis sugar náà pálí yìí a lè kóyọ̀ sí, àbá lè kóyọ̀ sí ni. Tá a bá kóyọ̀ sí Ìjẹ́ orúkọ páálí ṣúgà kò sọ iye ọbẹ̀ di ṣúgà. So ní tí yẹn bá gbé dání tó ń ṣe òun ni yóò jẹ́ kókó káṣí alùsùnà. Kéèyàn pa alùsùnà kódà kó pèrè sálàfí kò túmọ̀ sí pé ìlànà sàlàfíà lórí. Ìtọ́nà wà fáwọn sí sọ́lá ìsinmi rẹ̀ wọ̀lá nígbà tí wọ́n ń ṣàlàyé ní agbọ́nrin bíbà yìí, bàbá ń sọ pé kíyàn wá sọ pé alùsùnà òun làwọn àṣàyíra mọ̀tòrìdíyà pa alùsùnà ni wọ́n, àwọn ẹni wọ̀nyí àpàrà mọ́rọ̀ wà lórí wọn torí tíra àfa àwa yìí al-aqidatul wasitiyya kò síjọ kan láyé tí kò gba ọ̀rọ̀ tiẹ̀ mẹ́. Ìjọ rí ìjọ bí oníkọ̀ọ̀kan ló mú tiẹ̀ níbẹ̀. Yẹ pé tíra yìí wallahi tíra ńlá ni, ó kéré o mọ́ tíra ńlá ni. Àbáwọn sọ pé bóòlù àjọ ẹgbẹ́ àṣàyíra, àwọn àṣàyíra àti mọ̀tòrìdíyà àti mọ̀tẹ́sílà ọgbọ́n bẹ́ẹ̀ àti sàlàfíà náà ní rárá. Sàlàfíà o kìíní kan gbogbo yín ẹ̀rọ báyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá fi lè dúró lórí kìtàbù wa súnà, ọ̀rọ̀ Ọlọ́run, àlàyé ànábì, àgbọ́yé àwọn ẹni síwájú, olófin jọ́sìn fọlọ́run, ẹni ilá ń pè ní alẹ́ hadith, ó là ń pè ní alẹ́ sunna wal jamaa. Tó tó bá wípé ẹ̀kọ́ rẹ̀ ní sáráfí kò sí láìsẹ̀nsì tó yẹn nìyí káì ó mọ bẹ́ẹ̀ fún un kò rí bẹ́ẹ̀ torí pé àwọn Boko Haram kan ń pera wọn sábà ní àwọn sàlàfíà Nàìjíríà àwọn Boko Haram ni. Tó eléyìí ti dẹ́kọ̀ fún wa sábà ìtàbí yìí ní bọ́sọ̀ kí àwọn ẹ̀mọ́bìnrin ẹjọ́ ìjọ wo ni yìí àdá ìjọ sàlàfíà làwà wọ́n wọ́n rẹ̀ sínú Boko Haram ni. Mùsùlùmí ni èmi tó ń lo ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kò tẹ́lẹ̀ kan oníta kó tó ń lo ìlànà ànábì wọn fẹ́ ànábì náà lọ́lọ́ máa fi Islam náà sí wa. Mo mùsùlùmí ni mí, mo dẹ̀ ń lànà ànábì sallallahu alaihi wa sallam tó wa. Wọ́n gbọ́dọ̀ sàlàfí àbí àlùsùnà kí yàn ṣọ́ra láti máa lò ó sì yẹn tó ń bá sọ̀rọ̀. Lálẹ́ àná bọ́ọ̀mù tó ṣẹlẹ̀ láwùjá níbi tí ètò ṣẹlẹ̀ tó pa ìyẹn bí about 70 tó ti ṣẹlẹ̀, omi tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ìyá yá àná tó rẹ̀ omi tó ṣẹlẹ̀ ní alẹ́ àná, ìyẹn bí yẹn bíi 30 ló kúkú. Subhanallah. Boko Haram ti jáde ní the first one ọlọ́wọ́ làwọn ṣe mọ̀tò wọn sọ wọn ní Nigerian Salafi kí wọ́n interview ẹ̀ pé aláàjì ìgbó àdá Salafi lè ní òkè wọ́n mú ẹ̀wọ̀n rógà ni wọ́n wá ọmọ bí about 200 nísìnyí wọ́n wá more than 200 làwọn tí wọ́n wá ọmọ school, ọmọ secondary school, government college wọ́n wá, wọ́n rí wọn ìwà tó wọ́n ní Salafi bí ẹ bá sọ lẹ́kọ̀ọ́ Ọlọ́run ti jẹ́ ká ara burú ẹ̀ lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n yẹn gbọ́dọ̀ sọ́ra kí ni ẹ mùsùlùmí ni mí olú mùsùlùmí tiẹ̀ mùsùlùmí tó tẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run ara lẹ́bi nìkan ṣùgbọ́n ní tabari pé òkè tọ̀ eléyìí ọkàn báyìí sílẹ̀ alhamdulillah mùsùlùmí sàlàfí sàlàfí ó lè jẹ́ mọ́ kìíní wọ́n yà fún pamọ́ tó ti kìí ṣe orúkọ tọ́lọ́ lábọ̀ wá lọ́rùn tó ti Islam iman ntọ́lọ́ lábọ̀ wá lọ́rùn yẹn lọ́wọ́ bó la sàlàfíyà àwọn tá à ń jẹ́ kò lábọ̀ alùsùnà kò lábọ̀ wá lọ́rùn. Àwọn àfáà ń lò ó nígbà tí wàhálà bẹ́ẹ̀rẹ̀ láàrin àwọn mùsùlùmí ni tí òkúta fẹ́ dàpọ̀ mọ́ gàrí wa, àwọn fi ń ṣẹ̀ṣẹ̀ pé ó ti àwọn ẹni báyìí báyìí ni wọ́n alùsùnà wal jamaa alùbídà wal furqa alùsùnà wal jamaa àwọn ẹni wọ̀nyí wọ́n lọ pẹ̀lú súnà ànábì wal jamaa wọ́n dára wọn pọ̀, ọ̀kan ṣoṣo ní gbogbo wọn, àwọn tó ti kú ní wọn tó ń bẹ láyé wọn ọ̀kan ṣoṣo ni wọ́n, ẹ̀rọ àwọn eléyìí alùbídà ni wọ́n, àwọn eléyìí dá àdáadáa rẹ̀ ni wal furqa àwọn tó ti kú ní wọn àtàwọn tó wà láyé wọn ò gbọ́ra wọn yé. Ṣùgbọ́n ló bí àṣàyàn, ṣùgbọ́n gbólóhùn àṣàyàn, orúkọ àṣàyàn, àsìkò máa ń bí sí àsìkò. Ìfá àbúlàbí ni ó dìde olóhùn ní sáláfí, ó láwọn àbá gbogbo àdùgbà àbá òtò mí àwọn ìsáláfí sáláfí wọn láwọn ìsáláfí fún àwọn kan tó pé àwọn tó mú jáde fún títa wọn sàlàfíyà tún jihadiyya. So ní ṣókí á wo kí ni nǹkan tí yàn gbé dání láìsí ìlérí tí Boko Haram ṣe tó dínà sí Islam gbé dání lódìdí dísà tó wà láàrin tí Islam gbé dání àti Boko Haram ṣe ó ju sọ́wọ́ sílẹ̀ lọ torí pé tí wọ́n ṣe yìí Islam ò mọ́rí rárá. Ẹ̀rí bí Nàìjíríà bá súnyàn kí yẹn ṣe kí ni kó ṣe ìjírá, kó ṣe ìjírá kó lọ. Ṣùgbọ́n àwọn ọmọ yìí karambà ní wọn Kò síbi tí wọ́n lè gbé. Wọ́n ti kàfàrà Saudi, wọ́n ti kàfàrà Kuwait, wọ́n ti kàfàrà Sudan, gbogbo àwọn Islam wọ́n ti kàfàrà. Ẹ̀mọ ìlú Islam ni wọ́n ní Afghanistan. Afghanistan náà gbé ìgbẹ̀ni wọ́n ní bẹ̀nìkan tàwọn ìdí wọn a tàwọn ìdí wọn kúrò ní ìdílé àwọn ibi gbé tó kú sí Maka, Madina, wọ́n wà pé Afghanistan, Afghanistan, subhanallah. Wọ́n ní bẹ́ẹ̀ nítorí pé bẹ́ẹ̀ ni sábàlá ní ló àkátà wàhálà wọn sí gbà tí àwọn Afghanistan bẹ lábẹ́ Soviet Union, àwọn Russia, tó ní pé Afghanistan fẹ́ pull out kúrò lábẹ́ Afghanistan ní abẹ́ Russia. Àwọn ìlú Islam káàkiri wọ́n gbarapọ̀ láti lè gbógun ti Afghanistan, Russia. Wọ́n sì rí ìjà ẹja nígbà náà, wọ́n rí ìjà ẹja tó ti wájà nígbà tí wọ́n túká, oníkálukú wọ́n túká. Ẹ̀rí àwọn míì, ìyẹn ló bí Ikhwan ìlúsùbọ̀rọ̀ out láwọn tó wọ́n já bẹ́ẹ̀ lọ́fọ̀mù ìlúsùbọ̀rọ̀ out lára àwọn lọ́fọ̀mù Al-Qaeda, àwọn sábà àwọn sójà, ọ̀pọ̀lọpọ̀ àwọn sójà tí wọ́n lọ lórí ọ̀rọ̀ Al-Qaeda. So láti gbà yẹn náà tí wọ́n àsáta Al-Qaeda kalẹ̀ nígbà yẹn. Tí ibẹ̀ náà wá gẹ́gẹ́ bí ìlú kíni, ìlú Tawhid. Subhanallah, wọ́n ní mamlaka kékeré Tawhid mọ́. Ṣùgbọ́n àwọn bàbá bá ṣe é sí ẹ̀rí wọ́n kó wọn kékeré ní sóté sòsèlú. Irú ọmọ kékeré yẹ abúlé tó sọ̀rọ̀ àti ọ̀gbìn ọmọ tó Jamaica, alhamdulilayi, kò ṣe kò mọ̀ ṣe wá sí náà, báyìí ló fi ṣe wá sí ní òun sì dá ó dájú ní tí ó mọ̀ tó ń dá sí lọ. Abútó ẹ̀wà gangan ní àwùjọ wa nísìnyí nìyẹn, kí ẹ̀ máa mọ àlùwàlá, mọ̀sáì tó wà níbi àlùwàlá, bí ẹ̀ bá karabọ̀ tí ó fi kú ló mọ̀ sí mọ̀sáì lù. Ibn Qudama ó kéré jù nínú síra al-Mughni, àwọn àlàyé nípa àlùwàlá àbí nípa omi nìkan nítorí wọ́n lè ó lé 100 ní àwọn mọ̀sáì làwọn issues ìyẹn náà tó yẹ kí yẹn fi sin lọ́hùn tí ó fi kú. So àmọ́ àlùwàlá, àmọ́ nípa àwọn ìjọsìn, àmọ́ nípa àwọn láti àwọn lọ sórí the last issue tẹ́ Islam gbé wá, òun lọ́nà jihad. Ẹlòmí lè mọ́ tọ́jú pé ètò fèrè, ṣùgbọ́n kò mọ báyìí ní àlùwàlá. Onígbọ́nà àtọ̀ tó wà ní England, ọmọ ẹgbẹ́ ní kíwa ní Fọlágòrò ni àti mọ̀ pé Usama ni, Usama paraku ní Taofik láìláìlẹ́lá ṣòkòtò ẹbí tí wọ́n báyìí náà ni ó wá jẹ́ wọ́n kéré, kò sí nínú gbọ̀ púpọ̀ àti ó ti kíní ẹ ti wọ ẹ̀jẹ̀ ẹ̀dọ́. Nígbà tí mo sọ ìmọ̀ di aago 11 ní Fọlágòrò ní Yaba, ẹ mọ́lẹ́lẹ́ yìí wọ́n tí wọ́n bá ti wọ̀ báyìí sí àtẹ́nitẹ́ ìnáwó lè gbọ́ gbọ́à. Ó ní à Boko Haram, ó lóun dọ́rọ̀ ní Boko Haram ló ṣe fún à mọ́ sọ síta o. Ó ní à ó ní bóun wá sọ síta o, ó dámọ̀ pé tó ń bí níbi à ó ní sùkúl tó ń fẹ́ lọ nílà gan-an skul kẹfẹ́rí lọ́rọ̀ tó à ó wá ń lọ ẹni ẹ òun kàn lọ ni, òun kàn lọ ni. Ṣé mo bẹ́ẹ̀ tó máa jáde tó máa lọ sàtìdé òun lè yá mo ní à but nbàmọ́ tí mo sọ ẹ̀ka ní à tọ́ ẹ mọ́ dá lóò kò tí ì sáré gan-an. Wọ́n bá wọn tún jẹ́ nìṣe tó máa ń gbowó jẹ́ ìdáko ìmọ̀ tí wọ́n pẹ́ ní ìlú làjì ló fi ń gbowó sápò. Ó ní ọláwọn ẹ̀rọ máa ń pa wọn ní kàwárí, ọláwọn ti ṣe kàwárí ti tà wọ́n báwọn ẹ̀rọ máa ń pa wọn ní kàwárí tó sáńpùlà nípa fa dáadáa àfa ńlá ni ẹ olórí àbúkọ àrùn ó ní onímọ̀ dáadáa ni. Mo àwọn ẹni tó ní tẹ́ sọ ìlú yìí lẹ́yìn Kùránì nìkan kò mọ kò lè kàtẹ́rà kankan bó lè fẹ́ yanjú ẹ̀. Ẹni yìí ó wá ti gbọ́ wá sí àwọn tó máa ń ẹ̀ pé Usama láwọn tó máa ń tún sí English bíi Faisal tàbí bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ lọ, àwọn olódo tó kún mára. Ó ti gbọ́ wà tó débi pé ó lè ka ẹ̀sùn 100 sínú táwọn fi di kèfèrí. Ẹni yóò bá gbọ́ náà àwọn ọ̀rọ̀ ìwé jẹ́nẹ́bà tẹ́ bá fún ní kò mọ àwọn nǹkan ní o níbi omi àlọ́ lásán gan tẹ́ bá bó jìgìjìgì kò mọ nǹkan o, ṣùgbọ́n ti mọ àwọn tẹ́ pípẹ́ kèfèrí. Ó ní táwọn wo tó dá sí pé táwọn legalize rìbá gbígbà pé rìbá o halali ni mo ní mo táwọn ti sọ. Ó ní à ó ní tí wọ́n bá sọ bẹ́ẹ̀ ni lórí táwọn ti gba Amẹ́ríkà láàyè kó wọ́n dá báńkì lẹ̀ ní nílùú wọn.
Bákan náà, ó tún wá dé, ó tún wá fún license. Ah, má bínú, bàbá rẹ ní a plot of land nísìn, wọ́n á fàyè gba DTV tó wọ́n á kọ́ báńkì rẹ̀, so bàbá rẹ̀ ti di kèfèrí nìyẹn. Ó ní ẹ no báyìí kọ́. So ìgbà kí ló lọ bàbá rẹ̀ nísìn ó lò ìpè yẹn fún yẹn nílẹ̀ kan fi kọ́ báńkì, kò sọ pé tó nílẹ̀ ti di kèfèrí. Tó fi yẹ ìpè yẹn kówó sí báńkì, kò sọ pé ní ẹni ti di kèfèrí. Ṣùgbọ́n àwọn mọ̀sáìlú báyìí wọ́n máa kó jọ, wọ́n ní more than 100 issues pẹ̀lú Saudi Arabia. Lọ́dọ̀ ti tiẹ̀, òun wá fẹ́ ó ní ìyẹn, ó ní pé yẹn kẹsẹ̀ kú sínú ìwà kèfèrí, ẹni ti di kèfèrí ọ̀rọ̀ ìtòkùn. Ọ̀rọ̀ yóò kẹ́ ẹ̀, ọ̀rọ̀ àlùwàlá ń bẹ, ọ̀rọ̀ òru ń bẹ, kọ̀bù nígbà tí láti tó bá wọ bẹ̀. Àwọn àfa àmọ̀tá ìlú gan wọ́n wọ bẹ̀ gan, oníkálukú mú ti tiẹ̀ ni. Tó bá wọ bẹ̀ tó fi kú, ó mọ̀ sí kọ̀bùlé àti bàdí ní òní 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 wẹ̀já. Wáyé sí ọ̀rọ̀ tó fi pè ẹni kèfèrí ló wá jókòó sí ló wá tẹ̀bà. Sùúrù àwọn bẹ́ẹ̀ pọ̀ láwùjọ wa, òun náà ló bí Jábàtà tó fi ní láti gbọ́dọ̀ dákẹ́. Bí èèyàn bá dákẹ́, ìdákẹ́jẹ́jẹ́ òun ló kó bá àwọn ọmọ ẹ̀yà wa nílẹ̀ Haúsá. Boko Haram ò bẹ̀rẹ̀ ńjọ́ kan, wọ́n ti wà pípẹ́. Tó bá ń ṣe wáàsí, Yusuf tó bá ń ṣe wáàsí, ìyẹn bí 150,000 wọ́n wà lórí ìjókòó tó mọ̀ gbọ́ wà sí ẹ̀. About 500,000 members ló ní Yusuf olójó lórí Boko Haram. So tó pọ̀ tí wọ́n ti wà tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. Tó tá ìdídákẹ́ àwọn èèyàn bẹ̀ wọ́n yẹ pé àwọn afáà kan gbìyànjú, Sheikh Jafar rahimahullah, Albani Zaria, wọ́n gbìyànjú, wọ́n tákù ẹ̀ dáadáa. Ṣùgbọ́n omi pọ̀ ju èlùbọ́ lọ, omi pọ̀ ju ọkà lọ. Tó táà náà bá dákẹ́, táà bá dákẹ́, Ọlọ́run ò ní jẹ́ ká burú yẹn kó délé wà ní ìlà yìí. Á dẹ̀ fi mọ níbẹ̀ yẹn, á tún bá gbé tibẹ̀ lọ kúrò. Gbọ́dọ̀ wá fi lè dákẹ́, tá wá fi lè dákẹ́, gbogbo àwọn èèyàn táwọn ẹni wọ́n bí kíní kan Jàbàtà ni, àbáwọn tó ń pera wọn ní tó ń lo ọ̀tọ̀ ni tí wọ́n pera wọn fún wa, ṣùgbọ́n tí wọ́n jẹ́ gangan pàápàá wọn al-Ikhwan al-Muslimun ni wọn. Tábà fi lè dákẹ́, nítorí sọ ìlú Egypt ni ó sọ Nàìjíríà ìdìbẹ̀ ẹ̀rí débi pé ẹ wà kó wọn, ó mọ̀ kó wọn, ó mọ̀ kó àwọn èèyàn. Ẹ̀rí ìjọba Nàìjíríà ní ìjọba kan tó dájú pé lóòótọ́ wọn ò ṣe dáa fáwọn aráàlú, ṣùgbọ́n ọ̀rọ̀ ìsìn wọn kà kún. Ìjọba wọ̀ ẹni ò ṣe ò bá mọ̀ tẹ̀sí náà rárá, ìjọba Nàìjíríà ò kà kún, ó kà kún. Ṣùgbọ́n tá a bá ti lè ṣíjú sí wọn, wọ́n á ṣíjú sí wa. Wọ́n lágbára, àwọn ò lágbára. Títí àwọn ẹni àwọn ò ní fẹ́ pa wọ́n, àwọn ò sì fẹ́ pa wá torí mùsùlùmí lọ́pọ̀lọpọ̀ wọn. Lára burú ẹ̀ nìyí. Ẹ̀rí ẹnìkan sọ fún wa pé ah, Ọlọ́run ló lọ òun bó bá kúrò lẹ́yìn Jàbàtà ni, pẹ̀tẹ́ nìyí amúgbálẹ́gbẹ̀ẹ́ Jàbàtà ni, professor ní University of Ilorin. Ó ní àáfàá sọ fún òun rí pé òun àìmọ̀ wọ́ọ̀rì, àìmọ̀ wọ́ọ̀rì, àwọn táwọn fi ń pè ní kékeré wọn ò tí pọ̀ ní tó bá ti pọ̀ àti gbogbo àti gbàdá kékeré nìyẹn. Subhanallah. Eléyìí dẹni kò ní jọ wá lójú. Àwọn khawarij lànà wọn nìyẹn. Khawarij bí ká máa rí yàn pa ni, ká máa pààyàn, ká máa pààyàn, ká máa pa àwọn táwọn gẹ́gẹ́ bí kèfèrí tó láìpẹ́ rẹ̀ ẹ bóyá ẹnìkan fi cross sọ́wọ́ lọ́dọ̀ wọn ti di kèfèrí nù láì má ṣe láwùjọ wa yìí, Nàìjíríà wa yìí, bí ẹ gbé cross sọ́wọ́ àbí ẹ̀kọ́ láàbì kàkà sílé káàpọ̀ kèfèrí. Nàìjíríà wa yìí, ìlú Mọ́kàdá àti ìdè ìlú Mọ̀dínà tó fi anídìíká farabalẹ̀. Àwọn sàábí láyà rẹ̀ gan fún ara láyà rẹ̀ gan fún rẹ̀ aráàlú ìgbà míì táwọn ọ̀rọ̀ kèfèrí bá jáde lẹ́nu wọn, ànábì ó fún wọn ní àwùjáde, á fún wọn ní ẹkíf wọn kàn ní lẹ́yìn gbò bẹ́ẹ̀. Ipa àríyàn nísìnyí ó gbẹ́yọ̀ nísìnyí á lè sí làwọn lẹ́pẹ́ ní ti di kèfèrí láwùjọ wa ní ìgbà yìí, tó pé àwọn àfáàlù súnà mélòó ló wà láwùjọ tọrọ súnà ti ń jáde? Àfáà tó tí wọ́n fún wa lẹ́sìn gan ni wọ́n ní ẹ̀yọ̀ ìgbẹ́yọ̀ sí nǹkan tẹ̀ àṣà ní. Àwọn ènìyàn lẹ́nu wọ́n tọrọ jù àwọn láti orí ìlú lórí tẹlifíṣàn nígbà ìsọ yìí, mélòó ni wọ́n ti ń gbọ́, mélòó ni wọ́n ti ń gbọ́, mélòó? Tó a níbi ká kárí àwọn èèyàn gẹ́gẹ́ bí aláìmọ̀kan, ká wá fi àìmọ̀kan tó bá wù jáde, ká fi bá wọn lò, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, ká darí wọn síbi tó da. Àjẹ́bẹ̀ àwọn bàbá wa, ìyá wa, gbogbo wọn á rọ̀ wọn sínú kèfèrí. Ọmọ yìí, bàbá rẹ̀ kí ń kírun mọ́ṣáláṣí. Ọmọ táà ń sọ yìí, tọ́fíìkì, bàbá rẹ̀ kí ń kírun mọ́ṣáláṣí. Àwọn kan ní bàbá rẹ̀ kò jẹ́ kí lọ rárá, tó bá ti gbé sọ́ọ̀bù báyìí ó kù dalẹ́ nìyẹn. Wọ́n á ní tọ́fíìkì, bàbá rẹ̀ ẹ̀sìn ti yé wọn ni ní ọkọ̀ wọn, ní ọkọ̀ wọn.
Bẹ́ẹ̀ sì ní títí yẹn bá ti wọ ara tán, tó bá ti wọ ara tán, ẹjọ́ kò pa ní bàbá rẹ̀. So kò ní rí àbẹ́ ẹ̀ pé ẹ̀ tí ó yẹ kó tẹ̀ ti dá wà kankan fún bàbá òun. So eléyìí ń kọ́ alẹ́ kọ́ nípa yìí pé àkáwo ibi tí wọ́n bá ń pèpè sí, káwo ẹni tó ń pèpè àti ibo ló ń pèpè lọ, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam àti àgbọ́yé àwọn ẹni síwájú, òun ni ká fi ṣe òṣùwọ̀n ẹni tá a bá ṣe àbẹ̀ntí á darapọ̀ mọ́. Ẹ̀rí pápá ìlú àwọn akásó jẹ́ obìnrin, àwọn náà láǹfààní jù ká mọ àfáà wo ta lè darapọ̀ mọ́, ká mọ talẹ́ntì a lè gbọ́ wá sí ẹ̀. Ẹ̀rọ̀mí náà obìnrin nígbìyànjú gan o lórí fóònù ẹ̀, ọlọ́lọ́mọ ẹ̀fà tó wà níbẹ̀. Ìgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní play ẹ̀ mọ̀ gbọ́ eléyìí, kìíní kan àbùtó, kìíní kan jìbùrú, kìíní kan àwọn ẹ̀mí ò tún play láti báyìí ní àfá dáadáa ní àfá àbúrò ọmọ Musa ọ̀dọ̀ alùsùnlẹ̀ ẹ̀rí ògbó eléyìí ò bá mu. Àbá àtà nífẹ̀ẹ́ English, gbogbo àwọn tó ń sọ English yẹn, gbogbo náà kọ́lá àkídà àwọn dá o, gbogbo ọkọ́lá àkídà àwọn dá o. A ní láti farabalẹ̀. Ẹlẹ́mìí ò ní a ẹ̀ bàbá ìfẹ́ dé ọmọlẹ̀ wa, ìyẹn máa ń dèyàn mọ́lẹ̀ lẹ́nu ni wọ́n fi okùn dèyàn mọ́lẹ̀ tó ti yé kò sí oníkálukú mọ̀ pèsè síbi tó bá dáa, ṣètò ó pèsè síbi tí ò dáa, ṣùgbọ́n yóò fi èdè yóò fi dèyàn mọ́lẹ̀. Tó ẹni bí yóò pèyàn síbi ìwà abí títí ẹ̀, yóò sì mọ búra lé lórí. Ọlọ́ni wa qasamahuma, ṣùgbọ́n ní búra fún ànábì Ádámù àti ìyàwó rẹ̀ pé àá inni lakum minan nasihin, àfọ̀níwà sí dáadáa nínú. Ó dè wọ́n mọ́lẹ̀ náà nìyẹn. Tó bẹ́ẹ̀ ni bá lè dìyàn mọ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ẹni rẹ̀ ló yẹ kó dìyàn mọ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ó wá kú bọ́lá oṣù wa fẹ́ni tán bá sọ̀rọ̀ tó ṣe kó lórí rẹ̀. So kí ẹ dìyàn mọ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu kò sí láì fi nílẹ̀ fún àǹfààní ẹni ẹni. Ìdí èsì tí pé gbogbo oúnjẹ kọ́ la lè jẹ ẹnu wáyé, àtúlẹ̀ fún gbogbo oúnjẹ. Tàbí wọ́n gbé rẹ̀ síbi ajẹ́, wọ́n gbé dòdò bí ajẹ́, wọ́n á gbé gbẹ̀dẹ́. Kódà tó dùn máa gbà láti àárọ̀ ti dalẹ́ kò ní jẹ. So ó di ẹnu ẹ̀ mọ́lẹ̀ nù, ó ṣe túlẹ̀ kó jẹ̀gbẹ́ náà. So bẹ́ẹ̀ lọ́kàn wa náà ṣe rí, a gbọ́dọ̀ dé mọ́lẹ̀, pàápàá jùlọ àwọn àpò oníwà tí wọ́n mọ̀ bá wa sọ̀rọ̀, ká má rí wípé bóyá wọ́n gbé ọ̀rọ̀ tó gbọ́ wà sí ilé kan, àbá àti wá sí ìbá ti mú wọn á sọ pé eléyìí ẹ mọ́ gbọ́, eléyìí ẹ mọ́ gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa bí ká dá lóòlù íńtánẹ́ẹ̀tì bọ́dà tí mo sọ yìí, wallahi alazim, owó àti tó lóun ní lórí kọ̀ǹpútẹ̀ orí kò níye, ó dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀ direct lórí English. Ẹni tó fẹ́ ṣe súnà ó kàgbá kó àwọn Khawarij wípé ó lé lẹ́rẹ̀ẹ́ rí wípé kọ́lọ̀ kó bá wa mú kúrò bẹ́ẹ̀. So eléyìí kó wá lẹ́kọ̀ọ́ pé àkàn kí n ṣàdédé gbọ́ wá sí bẹ́ẹ̀ la ṣe dédé máa kàtírà. A níbi ìtọ́sọ́nà lọ́dọ̀ àwọn onímọ̀. Kọ́lọ̀ bá Allah subhanahu wa ta'ala tí ó fi oníkálukú wa kó fi wá mọ̀nà, kó fi wá sí wẹ́sì Islam tó mọ́ kànga, kó pa wá sórí ẹ̀. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam.